Ju mẹ́ta lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe wípé kíka ètò tó ń kà mí yẹ láti wà lára tí wọ́n tún ṣe lógo tuntun mìíràn lọ́jọ́ tòní. Gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yàn lógo, mo fi àtúpẹ́ forúkọ rẹ. Mo sọ wípé o ṣe fún tí ó bá dágbára nínú ayé mi, èyí tó tún fi kà mí yẹ, fún àánú àtòrìfẹ́ tí mo rí bá tó tún fi kà mí yẹ kọ̀ọ̀kan lára àwọn tí wọ́n tún ṣe lógo tuntun mìíràn, èyí tí wọ́n tún súre fún lọ́jọ́ tòní, àní tí ó tún lè béèrè rí ayọ̀ tó gojú tuntun mìíràn lọ́wọ́ rẹ, èyí tí wọ́n sì fi rí, tí ó sì rí gbà nípa agbára àti àṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àtòbíṣẹ́ ọba, gba ọpẹ́ àti yẹn. Olórí ọ̀fẹ́ ṣe gba ọpẹ́ àti èmi àní ọmọ bẹ̀rẹ̀ gba gbogbo ògo ní gbogbo ọ̀rọ̀. Mo sọ wípé ṣe ní gbogbo ọ̀rọ̀, mo sọ wípé ṣe ètò pé oore tó ga ju tàná lọ, oore tó ga ju àwọn oṣù tó ti kọ́, àwọn tó ti kọjá lọ, àní ògo tó ga ju àwọn àtàtijọ́ lọ títí dé ọjà náà, àníwò yóò tún fi fún mi lọ́jọ́ tòní. Èrè àní tó ju àwọn tó ti kọjá lọ, ìwọ tún sísun ayé mi lọ́jọ́ tòní. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn ọlọ́run, ayé rẹ̀ bá gba ọgbà tèmi. Ìjọ pé tàyín náà yóò tún mọ rí ẹwà ògo títóbi àtàgbà títóbi àti àánú ẹdún ayé mi tó àti wá lọ sí ẹ. Bẹ́ẹ̀ ni àní lórúkọ Jésù Kristi, àrà rere ayọ̀ àyẹ̀wò yóò tún mọ fàyè mi dáì tèmi sì mọ gbó rere ṣe ju bó ṣe lérò àjùtà àti wá lọ. O ṣé Ọlọ́run àmọ́ èèyàn mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 6, a kà ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 11 rẹ̀. Matthew orí 6, ẹsẹ̀ 9 dé 11. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà: Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ti ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: àdúrà mi ti gbà, mo wọnú ògo mi lọ, ìdádúró kò sì fún mi mọ́ láti mọ ṣe rere. Ìdádúró ò lè ṣí fún mi mọ́ láti mọ ṣe rere, nítorí pé kí ni? Mo ké pe Ọlọ́run, ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi. Ìdádúró ò lè ṣí fún ọ mọ́ láti mọ ṣe rere, nítorí pé kí ni? Ó ké pe Ọlọ́run, ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ. So èyí ló ṣílẹ̀kùn fún ọ láti lè wọnú ògo lọ, ló ṣílẹ̀kùn àyìn láti pé kémi náà kí lè wọnú ògo lọ. Ó ṣílẹ̀kùn láti pé kí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tó ń ké pe Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo láti lè wọnú ògo lọ. Wàá gbọ́, ò nídìí láti wá mọ sí iyèméjì mọ́, àbí láti mọ jẹ́yà mọ́, àbí láti mọ ronú mọ́, àbí láti mọ bàjẹ́ mọ́ lórí ohun gbogbo pátápátá tó jẹ́ ohun tí òun wojú fún àbí ohun tó ké pe Ọlọ́run sí, nítorí pé kí ni? Àdúrà rẹ ti gbà, ó ti wọnú ògo lọ. Ohun kan ṣoṣo tó tún lè mú kí ká tún lè máa rí ẹnìkan kó tún lè máa sọ wípé àdúrà òun ò tí gbà, àbí kó tún lè ṣe iyèméjì, láti máa sọ wípé kí ọlẹ́tọ̀ wípé kọ́ sọ pé àdúrà òun ò gbà, ọlẹ́tọ̀ sọ pé òun ò sí, òun ọlẹ́tọ̀ kọ́ mọ sí iyèméjì, òun náà ní wípé kí ni? Òun gangan fúnra rẹ̀ kò wà nínú ìfẹ́ Ọlọ́run. Àkọ́kọ́, ẹ̀wọ̀n àwọn kan tá gbọ́dọ̀ kíyèsí. Ó ní bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ̀. Ìjẹ́ Ọlọ́run yìí, ìjẹ́ o mọ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀? Tó bá ti mọ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀, ó sì lára àwọn tí à ń sọ wípé kí ni, ó yẹ kó lè mọ̀ sọ pé àdúrà àwọn ò tí gbà lóòótọ́, tó pé lóòótọ́ àti lódodo wọn ò kúrò, àdúrà àwọn ò tí gbà, tó pé kí ni, wọn ò gba Ọlọ́run ní bàbá wọn. Èkejì tó tún dàbí rẹ̀ ni bọ̀wọ̀ fún bàbá. Ìjọ ń bọ̀wọ̀ fún bàbá rẹ̀? Ọgbọ́n tó ó ní bọ̀wọ̀ fún bàbá rẹ̀ àti ìyá rẹ̀, kí ọjọ́ rẹ̀ kó lè pẹ́ lórí ilẹ̀ alààyè, kó lè bá dá lábùkù fún. Tó bá ní kọjọ́ rẹ̀ kó pẹ́ lórí ẹ̀yẹ, kó lè bá dá lábùkù fún. So tó bá wá lè bọ̀wọ̀ fún Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, ẹni tó dá ọtọ́ mọ́, tó ní ohun gbogbo, tó ní ohun gbogbo níkàáwọ́ rẹ̀, ẹ jẹ́ pé kí ni, irú ẹni bẹ́ẹ̀, ẹ jẹ́ kó di mímọ̀ fún wípé ẹ ó tọ́ ni, kò parọ́ wípé kí ni, àdúrà òun ò tí gbà. So ohun tó bá yẹ ká sọ fún un ni pé kó lọ ṣàtúnṣe ọ̀nà rẹ̀ láti bá bàbá rẹ̀ làjà, èyí tí ń ṣe Ọlọ́run, ẹni tó dọ̀run àtayé. Yóò rí wípé kí ni, Ọlọ́run yìí, etí rẹ̀ kò wúwo láti gbọ́, ọwọ́ rẹ̀ kò tún kúrú láti gbà. Ṣùgbọ́n tó bá kọ̀, tó bá lóun ò bọ́ Ọlọ́run làjà, tó sọ pé kí ni, òun ọmọ ìṣiṣẹ́ ọmọ aláìgbọràn nígbà gbogbo, tí ayé ìparí, táyé mi ò tún fi dé, tí Jésù èdè, tí ó tún fi padà lọ, tí ó tún fi padà wá, àdúrà rẹ̀ kò lè gbà. Ráhùn ráhùn tí ń ṣe náà ni yóò sì mọ tẹ̀síwájú mọ́ ṣe, yóò sì pẹ́ nínú rẹ̀ àbí ọ̀bọ tó pé Sátánì kò ní fi gun. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé èmi àti ìwọ, ẹnì kọ̀ọ̀kan nínú wa, àwa kì í ṣe ẹ̀ẹ́bí ẹ̀ sí pé ohun ìṣeré fún Sátánì. A kì í ṣe ẹni tí Sátánì lè fojú di. So fún ìdí èyí, àwa sì ń gbé nínú ìfẹ́ Ọlọ́run. So Ọlọ́run ti gbọ́ àdúrà títí èmi àti ẹ. Èrè àìlókò wa kù, nítorí pé kí ni, àti wọnú ògo wa lọ. Àwọn òsì lára àwọn tí wọ́n ṣe kí ni, aláìgbọràn, tí wọ́n bọ̀wọ̀ fún bàbá àti ìyá wọn.
Ó wá ní kí ni? Lẹ́yìn ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé. Ìjọba wo ló fún láyè nínú ayé rẹ? Ìjọba wo ló fún láyè nínú iṣẹ́ rẹ? Ìjọba ló fún láyè nínú ilé rẹ? Inú ìjọba wo, nínú ìjọba wo ló ti ń jẹ, ló ti ń mu? Abẹ́ ìjọba wo ló wà? Ìjọba wo ló darapọ̀ mọ́? Ìjọba wo ló dìbò fún? Ṣé ti Ọlọ́run ni àbí ti ènìyàn? Ṣé ti owó tó ní ni àbí tọ̀rọ̀ tó ní àbí ti tàwọn aláyìíká rẹ àbí ti kíkọ́ ọmọ yàn? Ìjọba wo ló dìbò fún, ló fún láyè láti mọ darí ayé rẹ? Ẹni tí ó fún Ọlọ́run láyè láti jọba, tí ó fún Ọlọ́run láyè láti jọba nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ilé rẹ, nínú ogun tó ní, tẹ́ pé owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, ìṣòro tó ní, àbí àwọn èèyàn tó mọ̀ ló fún láyè láti mọ jọba. Gbọ́, irú ẹni bẹ́ẹ̀, ẹ sọ fún pé kò jẹ̀bi láti sọ pé àdúrà òun ò tí gbà, àdúrà òun ò tí gbà, kò sì tẹ́ láti gbà. Nítorí pé kí ni? Ìyà tí ó jẹ kò tí ì rí jẹ, èyí tí sì ń jẹ lọ́lọ́wọ́ fi irun mú là ń pè ògidì àbí odidi, ògidì àti odidi ìyà ó sì dóde níwájú. So tó bá fẹ́ kí ògidì àti odidi ìyà yẹn kọ́kàn rárá, kó tètè ronú pìwàdà, kó bẹ̀rẹ̀ fún Ọlọ́run láàyè láti mọ jọba lórí ohun gbogbo tó ní àti lórí ayé rẹ̀ gangan, kó sì mọ gbé ìgbé ayé tí ó wù Ọlọ́run láti mú kí ó jọba. Nítorí pé kọ́lọ́run kó wá jọba nínú ayé ènìyàn, kí ìjọba Ọlọ́run kó dé sínú ayé rẹ̀, sínú iṣẹ́ rẹ̀, sínú ilé ènìyàn, kì í ṣe wípé kí ni ẹnu. Ọkọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀ látòrí wípé kí ni mímọ̀ Ọlọ́run ní baba, fífi ọ̀wọ̀ fún Ọlọ́run àti gbígbé nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ pé ìwé òfin ò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ̀, máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Má sì yà sọ́tún tàbí sí òsì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ. Ara àwọn nǹkan tó gbọ́dọ̀ mọ̀ ṣe ni láti sìn wọ́n àbí láti bọ̀ wọ́n. Ó ní kí ni? Kí a bọ̀wọ̀ fún orúkọ ẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bí ti ọ̀run bẹ́ẹ̀ ni ní ayé. Náà mo ti sọ, o gbọ́dọ̀ mọ̀ ṣe ìfẹ́ Ọlọ́run nígbà gbogbo. Kí ló tọ́lọ́run fẹ́? Kí ni tí ó fẹ́? O gbọ́dọ̀ mọ̀ wádìí rẹ̀ lóòrèdóòrè, kó sì mọ̀ mọ̀. Bó o bá sì ṣe mọ̀, o gbọ́dọ̀ mọ̀ gbé nínú rẹ̀. Àwọn èèyàn mọ̀ gbàdúrà kíkan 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 kíkan, àtàwẹ̀ àti wọ́n sọ pé àdúrà wọn gbà. Àdúrà yìí ò lè gbà nítorí wípé kí ni? Ẹ ṣe ìfẹ́ Ọlọ́run. Ó wá ní àdúrà rẹ̀ gbà, ọ̀nà ìdá tí ò fi gbà. Ta ni ń gbàdúrà? Tẹ̀bí Ọlọ́run ni. Ọlọ́run ti ń gbàdúrà nísìnyí, ọkọ̀ láti ṣe ìfẹ́ rẹ̀, ó ní kí lọ́lọ́run ó ṣe. Ọba sọ pé sọ ọkọ̀ gbàdúrà rẹ̀, ẹni tó sọ pé kí ni yóò ṣe? Ṣé ìwọ gangan gangan fúnra rẹ, ọmọ kan àbí àgbàlagbà kan àbí ẹnìkan lè wá síwájú rẹ lórí nǹkan tó jẹ́ nǹkan rẹ, kọ́ mọ́ sọ wọn pé kí ni kò kí ló ṣe, kó wá sọ pé kò fóun ní nǹkan kan dá lóhùn? Ẹ jẹ́ ká kọ́ fi rọ̀rọ̀ ká fi rora wa dán gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa sọ pé kọ́kọ́ fi iná jóra rẹ náà, kọ́ òkú ní í ṣe rí kóró pọ̀sọ̀ pé fi jó ẹlòmíràn. So ẹ sọ fún àwọn ẹni bẹ́ẹ̀ pé wọn ò lè rí kankan gbà lọ́wọ́ Ọlọ́run, kó má wulẹ̀ dára láàmú. Ọbẹ̀ tà kí wọ́n lọ mọ bá Sátánì jẹ́ kí wọ́n lè mọ bá mu. Ló dé pé ìyà ni ó jẹ́ tiwọn níbẹ̀, ṣùgbọ́n táwọn bá fẹ́ jìyà tí wọ́n sì fẹ́ pàdánù ìjọba Ọlọ́run, ẹ sọ fún pé kí wọ́n ronú pìwàdà. Òmíràn tó tún dàbí rẹ̀, fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Ojoojúmọ́ tó bá ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, tó ń rìn nínú ìfẹ́ rẹ̀, tó ń ṣe gbogbo ìfẹ́ rẹ̀, tó gbà ní baba, tó ń bọ̀wọ̀ fún, tó jẹ́ tó fàyè gba ìjọba rẹ̀, tó dìbò fún ìjọba rẹ̀, tó wà nínú ìjọba rẹ̀, kò sígbà kan tí lè mọ́ tó fi rí, tó wà ní òmìnira láti lè mọ sọ pé bàbá, mo tún ti dé, gẹ́gẹ́ bí orin tá a kọ tán nísìn. A tún ti dé, ẹnì kọ̀ọ̀kan wa tún ti dé, kálukú wa tún ti dé síwájú rẹ̀, a fẹ́ gba ire tuntun, a fẹ́ gba ògo tuntun, a fẹ́ gba ìgbéga tuntun. Dandan ni Ọlọ́run yóò dán Ọlọ́run yóò sì fi fún ọ, nítorí pé kí ni? Ó jẹ́ ọmọ rẹ̀. Nítorí pé kí ni? Ó jẹ́ àjogún rẹ̀. Ohun gbogbo tí Ọlọ́run ní, tìrẹ ní ṣe, tèmi ní ṣe. Kí ló wá dé tí wàá béèrè tí ò ní ṣe kí ni, tí ò ní fún ọ? Ọgbọ́n tó wí ni, ó ní ìjẹ́ bí ẹ̀yin tẹ̀ ń bẹ nínú ayé bá mọ bó lẹ̀ ṣe fi ohun tó dára fún àwọn ọmọ yín, mélòó mélòó wá ní bàbá yín tí ń bẹ ní ọ̀run, ẹ béèrè ohun kan lọ́wọ́ rẹ̀ tí kò ní fi fún yín. So tó bá wá béèrè tó bá rí gbà, yẹra rẹ wò. So gbé nínú àwọn ìfẹ́ rẹ̀, ó rí wípé kí ni àdúrà rẹ̀ ti gbà. Ó nídìí àti máa ṣe wàhálà, máa sáré káàkiri gòkè lọ sódò náà. Ohun tó ní ni pé mọ kí ni ìfẹ́ Ọlọ́run, kí lè tó rẹ̀ fún ayé rẹ̀, ọba tán. Àdúrà mi ti gbà, mo pàdé Jésù lọ́nà. Ìwọ ńkọ́? Ṣé àdúrà tẹ náà ti gbà? Sójú pàdé Jésù lọ́nà? Gbà ní bàbá, bọ̀wọ̀ fún, gba ìjọba rẹ̀ láàyè, Máa gbé ní ìjọba rẹ̀, máa dìgbò fún nígbà gbogbo. Lẹ́yìn rẹ̀, máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ bí wọ́n ti ṣe ní ọ̀run. Ohun mìíràn tó wá dàbí rẹ̀ ni pé kíni, mọ́ fi ọkàn kan àti inú kan àti ìgbàgbọ́ tó jinlẹ̀ tó ní gbogbo mọ́ fi béèrè ohunkóhun tó fẹ́ lọ́wọ́ rẹ̀. Ó rí i pé nígbà gbogbo ẹ̀rí ayọ̀ yóò máa jẹ́ tirẹ̀. Bí a ṣe ń ṣe léyìí, mo gbàdúrà ní orúkọ ti Jésù Kristi, gbogbo ìgbé àti ẹ̀bẹ̀ ọjọ́ tó ti pẹ́ àti tá a tún ké lọ́lọ́ àti tá a tún mọ̀ ké nígbà gbogbo, ní orúkọ ti Jésù Kristi, ó di ẹ̀rí ayọ̀, ó di ẹ̀rí ògo, ó di ẹ̀rí ìgbéga títí ayé àìnípẹ̀kun, yóò sì máa di ẹ̀rí ayọ̀, ẹ̀rí ògo nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run aláṣepé tó ń ṣàṣepé nínú ayé mi, láti mọ ọmọ mi gbòòrò sí nínú ògo àti láti mọ mi ṣàṣọyà ayọ̀ tuntun nínú ògo sí lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo àtóbi jùlọ, wọ́n tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tí kì í gbé ògo ẹgbẹ́ tí kì í fi rẹ̀ fún ìgbígbẹ́ àyè tó sì gbà fẹ́ni kẹ́ láti lè pinnu ògo àti ìyìn rẹ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ètò pé mi mọ rírì títí bàtà gbọ́ ẹgbẹ́ ayé mi, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, èyí fún títí bàtà gbọ́ ẹgbẹ́ ayé mi. Ìjẹ́ pé òun mú mi gbọ́rọ̀ nígbà gbogbo nínú ògo, òun mú mi gbọ́rọ̀ nínú àṣeyọrí ayọ̀ nígbà gbogbo. Àìní òun fẹ́ gbà mí láti mọ ṣeré nígbà gbogbo. Òun ọkọ̀ gbà fẹ́ni kẹ́ láti pé nínú ògo rẹ, òun ọkọ̀ gbà fẹ́ni kẹ́ láti pé nínú ìyìn rẹ ayé mi. Ọlọ́run ọ̀run, ògo ní forúkọ rẹ, ayé ògo ní forúkọ rẹ, àtòbíṣe ògo ní forúkọ rẹ, èmi ọmọ ayé ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà. Èmi yìn ọ́ lógo àyè gbogbo ọ̀nà, gbogbo orúkọ rẹ ká. Èmi àwọn wòlíì àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ayé lèmi ọmọ ìsìnkú gbogbo àwọn ṣé ọba àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo mọ rírì rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, wípé ìwọ ń jẹ́ kí àwọn ilẹ̀kùn ògo máa ṣí fún mi ní ọ̀tun lójoojúmọ́. Èmi sì wọnú ògo mi lọ, èmi sì ń ṣe rere, bẹ́ẹ̀ ni mò ń rí ògo lò ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Àní ohunkóhun kan ò sì ní sí láì àti láíláí, kò sí ohun kankan mọ́, bẹ́ẹ̀ ni kò sì ní sí láì àti láíláí láti dá mi dúró àbí láti dí mi lọ́wọ́ àbí láti dí mi lọ́wọ́ àbí láti dá mi padà sẹ́yìn láti mọ ṣe rere àti láti mọ gbilẹ̀ nínú rere àti láti mọ rógòlò. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìsọ pé èmi mọ rírì títí bí àtàgbà ìlú ayé mi, àì fún gbogbo àwọn ilẹ̀kùn ògo ni èyí tí wọ́n ṣe fún mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ni, èyí tí wọ́n sì mọ mi gbilẹ̀ láti mọ gbòòrò sí nígbà gbogbo nínú ògo ọ̀tún lójoojúmọ́ ni, àì láti mọ ṣoore ayọ̀ nígbà gbogbo lójoojúmọ́, láti mọ ní àṣírí ayọ̀ oríire gbogbo àìní lójoojúmọ́, àì láti mọ ológo ní ọ̀tún nígbà gbogbo lójoojúmọ́. Àìní tọ́bẹ̀ gẹ́gẹ́ bí àìní kò sí ohunkóhun kan àì tó lè dá mi àbí tí mi àbí tèmi lọ́dọ̀ àbí fà mí dá mi fà mí pa sẹ́yìn, àì láti mọ lè rógo lò, àì láti mọ lè ṣe rere mọ́, àì láti mọ lè tayọ mọ́. Olúwa ọmọ ìṣe gba ọgbà ọgbà tí èmi olókòjọ ọmọ ìṣe gba ọgbà tí èmi ìjọ pé agbára rẹ lélẹ́yìí, àìtítóbi rẹ lélẹ́yìí, àṣọ rẹ lélẹ́yìí, ìwà aláyè rẹ lélẹ́yìí. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà. Mo mọ̀ sọ wípé ṣe olókòjọ, mo sọ wípé ṣe àjùlọ bàbá, mo sọ wípé ṣe èmi àwọn orí àmọ́ sọ wípé ṣe tíṣà ayé lèmi ó sì mọ yín máa gbórúkọ ọmọ rírò rẹ.
Èmi náà mọ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ ètò tuntun mímí gbọ́ ìtẹ́ pé àwọn ilẹ̀kùn ògo tuntun mìíràn tó ṣí fún mi ní ọjọ́ tòní. Bẹ́ẹ̀ ni àní mo tún gbilẹ̀ sí ní ọ̀tun nínú ògo tuntun, àṣírí ayọ̀ tuntun àní ó tún ti bẹ̀rẹ̀ ní àkọ́tún nínú ayé mi. Babaláko ẹnì kò tún ṣí àbí agbára kankan àbí owó ohunkóhun kò tún ṣí láti dá mi dúró ju ti àwọn àtijọ́ lọ, àní bẹ́ẹ̀ ni láti dè mí lọ́nà àbí láti dì mí lọ́wọ́ láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ fún rere ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Èmi ó túbọ̀ mọ ṣe rere, túbọ̀ gbilẹ̀ sínú rere. Bàbá, gba wọn pé àti èmi àdúrà pẹ̀lẹ́ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún tí bàtà gbẹgbẹ ayé mi, fún àṣepá ẹ̀rọ tuntun mìíràn tó ọ̀tún ṣe ní ayé mi, torí pé kíni àní ìwọ tuntun mú káwọn ilẹ̀kùn ògo kó tó ọmọ ṣe fún mi ní ọ̀tún àti wá lọ, àwọn ilẹ̀kùn ògo tuntun mi àní ìwọ tún fi agbára ta sílẹ̀ sọ́kà àyè sọ́wọ́ ìjẹun tuntun ṣí fún mi láti lọ, ẹ̀mí sì tún gbẹlẹ̀ sí láti mọ wọnú ògo tuntun mìíràn lójoojúmọ́ sí àyè bẹ̀rẹ̀ láti òyìnbó àyè tún wọnú ògo tuntun mìíràn nípa agbára tí lónìí náà. Bẹ́ẹ̀ ni àyè tún gbà mí sí láti mọ fọdún ògo, láti mọ ṣe nínú ògo, àyè láti mọ ní àṣọ rẹ̀ nínú ògo, Ẹni kò tún sí àní ju tàṣẹ wá lọ, kò sí babaláko àníkà bí ẹwọ́ ogun àì tó lè dì mí lọ́wọ́ àbí dì mí lọ́nà àbí dá mi dúró àbí yọ mí lọ́nà àì láti mọ gbèrò lórí láti mọ ṣàṣírí ọyọ. Ìjọba agbára rẹ ni àì ló gbé mi lọ́wọ́ tì mí lẹ́yìn, àì ló ṣe àtìlẹ́yìn fún mi, àì ló ti fà ìgbà láti mọ ṣe. Olúwa, mo mọ̀ sọ wípé ó ṣe gba ọpẹ́ àti èmi, ògo orí fún gba ọpẹ́ àti èmi àti olùyọmọ sọ wípé ó ṣe gba ọpẹ́ mi ní gbogbo ọmọ yìí ọ nítorí pé ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni àní èmi tó wọ inú ògo tuntun lọ. Ìjọba àní wọ́n tún mú káwọn ilẹ̀kùn ògo tuntun kó tún mọ ṣe fún mi, bẹ́ẹ̀ ni àyè tún gbà mí sí láti mọ ṣe àti wá lọ. Àní gbogbo ìdáhùn àní ó bẹ̀rẹ̀ ṣe oríṣi àti wá lọ. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ tóbi jùlọ. Èyí bí àní ọ̀rọ̀ àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìjọba ìdádúró kankan oṣù mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run. Ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àjọ bàbá àgbà òye. Àánú ni mo béèrè fún o, ìwọ Ọlọ́run lórí ọ̀fẹ́. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àní ìwọ nìkan lẹ́ni rere, ìwọ nìkan lẹ́ni tó pé, ìwọ nìkan lólóòótọ́ àti lódodo. Lẹ́yìn rẹ kò sí ẹnì kankan mọ́. Ọlọ́run, àwáwí kí ni mo fẹ́ ṣe? Àní ọ̀rọ̀ wo ni mo fẹ́ ṣe? Kò sí ohun kan tí mo ní sọ náà ni wípé kí ni bàbá dárí ṣe mi, Olúwa sọ mi di mímọ́. Àìdáríjì mi ní gbogbo tí ṣe lórúkọ Jésù mi nù. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ, nínú ìfẹ́ rẹ tó ga tó tóbi jùlọ, nínú àánú rẹ tó wà tó dúró títí rẹ, bàbá àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, Olúwa sọ mi di mímọ́. Àìtó pọ̀ nìkan ló dájú rẹ, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, Olúwa sọ mi di mímọ́. Àní fún ògo àti lógo, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Àní fún ògo àti lógo àti wà lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Èyí tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tí ò sí ìrúbọ àti tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyí tí a ti kọ́ nípa tẹ̀lé bí táwọn kọ àbí tá tó lè mọ́ nǹkan. Gbogbo ọkùnrin ó di píparẹ́, àtọwọ́ tó ń kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti ohun tí wọ́n kọ́ àti àwọn tí wọ́n kọ́ àti etí ìbílẹ̀ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Èyí tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni tí kò sí ìrúbọ àti tuntun mọ́, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣiṣẹ́ Sátánì àtàrí kèrèkèrè àti ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá. Ogun ẹ̀jẹ̀ gbogbo, èyí òwú kó wù kó jẹ́ tàdúgbò tàgbègbè ti ìran bàbá ti ìran ìyá ti ẹbí tará àtijọ́ Ọlọ́run àti ti gbogbo ibikíbi tí mò ń rìn kọjá tẹ̀sẹ̀ mi tẹ̀. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn tún gbọdọ̀ ní pàtàgbà lórí ayé mi àti lórí ohunkóhun kan ṣe ṣe tèmi mọ́. Nítorí pé ìwọ sá ti fún mi ní ìṣẹ́gun pípé àti èmi àti gbogbo ṣe tèmi pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Èyí tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tó bá gbogbo sí májẹ̀mú, Olúwa ṣe fún mi ní àkọ́tun. Gbogbo ohun tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run, tí inú wọn lòdì sí, tí ò tẹ́ wọ Ọlọ́run àlàyé lọ́rùn, tipá ti kúkú, ó yá palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi láì kú ẹyọ kan, fọ́ wọn dànù kúrò nínú ayé mi láì kú eruku tó kéré jùlọ. Ayé mi kó wá jẹ́ mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ, pàápàá jùlọ àní kí tó wá máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, ohun ẹni tí wọ́n mọ̀ fi yangàn, tí wọ́n mọ̀ fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo, èyí tí Ọlọ́run mọ̀ fi bùgà nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi, níbi gbogbo, ní àwùjọ gbogbo, níbikíbi ó kò rẹ̀, níbi ní àní ibikíbi tẹ́sẹ̀ bá tẹ̀. Kí bọ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere èyí tí ó máa mú kí ọ̀pọ̀lọpọ̀ ọkàn kó máa yí padà sọ́dọ̀ rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tó bá gbogbo májẹ̀mú jẹ́ tí kò sí ìrúbọ tuntun mọ́ lẹ́yìn, Olúwa ṣe fún mi ní àkọ́tun. Má túbọ̀ dá mi láre ju àtiwá lọ. Jẹ́ kí tó mọ̀ dá láre gbàtà àtiwá lọ. Jẹ́ kí tó mọ̀ dá láre ju àtiwá lọ. Níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi ó kò wù kí n rí dé láyé. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, Olúwa ṣe fún mi. Nínú ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun gbogbo sí májẹ̀mú ìgbàanì jẹ́. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbà àṣírí gbòdà lọ́dà láre rẹ̀ àti ti ènìyàn gbogbo kí túbọ̀ mọ́ ọdún wọn gbàtà tí wọ́n lọ. Ayé mi kó túbọ̀ mọ́ fọ́ bójú bó ṣe fọ́ lọ nínú ògo lọ. Ògo ayé mi kó túbọ̀ mọ́ bó ṣe búyọ lọ. Àní ẹwà ògo rẹ títóbi rẹ káyọ̀ túbọ̀ mọ́ nínú ayé mi bó ṣe rí lọ. Àṣírí ayọ̀ tó lógo jùlọ kó túbọ̀ mọ́ jẹ́ tèmi, jẹ́ tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Èrè bọ́bí àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìrí ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní káfárí ni ètí sẹ̀ ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní rúbọ ní tí òsùn ìgbà tuntun mìíràn rẹ̀, ètí sẹ̀ ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tọ́ba gbé tí májẹ̀mú gbàdìjẹ́ ni ayé rẹ̀. Ọ̀yà ṣe fún mi nínú rẹ̀ àti ọ̀yà ṣe fún mi nínú rẹ̀. Ọ̀yà gbogbo tí sábà àkọsílẹ̀ gbogbo rẹ̀ àdá gbogbo ni èyí ètè tá a ti kọ nípa mi, àdé yòówù tá a ti kọ nípa mi, àbí tá a kọ lọ́rọ̀, àbí tá a tún ṣe láti mọ ọkọ ni bọ́bá gbogbo ọ̀yà kún ó di pé parẹ́ àti ibi tá a kọ́ sí àtúntò tá a kọ àtọwọ́ ṣe kọ́ àtọwọ́ tá a fi kọ́ àti ti bẹ̀rẹ̀ àti ẹni tó àbẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọ̀yà gbogbo kí wọ́n di pé parẹ́ ní orúkọ Jésù Kristi. Àgbogbo kí wọ́n di parẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá àjọ ní bá tiẹ̀ bó rẹ ni àní tí olóòtú àti olóòtú àti olóòtú àti orúkọ rẹ ni bàbá àgbogbo kí wọ́n di pé parẹ́ ni ìdókòwò tá a dá mi láyò ṣe ní orúkọ ẹ̀ gbogbo di parẹ́. Ọ̀yà èrè bọ́bí àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ní káfárí ni àìsí sẹ̀jẹ̀ májẹ̀mú tuntun àti orúkọ tí òsì wà tuntun gbọ́dọ̀ lẹ́yìn rẹ ni ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú ìgbàlejò ni. Olúwa ṣe fún mi nínú ẹni orúkọ Jésù Kristi. Olúwa ṣe fún mi nínú orúkọ Jésù Kristi. Ọ̀yà àrí gbogbo tí ṣiṣẹ́ àṣẹ parí àwọn ẹ̀ka ènìyàn ni àrí sátánì àtàrí kékeré ègún èpè àti májẹ̀mú gbogbo pátá, ogun ẹ̀jẹ̀ ogun rẹ gbogbo pátá, àrí tìrẹ bàbá tìrẹ àti ẹbí tààrà tààrà àdúgbò tó júlọ mọ́ ni àrí ti ìjọ Ọlọ́run ni àrí ti gbogbo mi kébi tẹ́sẹ̀ nígbà kọjá ni àgbogbo tí mo rí sí àgbogbo tí mo wà ní àgbogbo tí mo lè mọ́dé. Olúwa àríkò jáde àgbà lórí ayé mi àti gbogbo tí ṣe tèmi àìjọ pé wọ́n sáà ti rà padà wọ́n sì ṣe wá ojú yá ojú tó ṣiṣẹ́ fún mi ìṣẹ́gun lórí gbogbo pátá. Ọ̀yà àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátágbá kan lórí ayé mi mọ́, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní àṣírí ayé mi mọ́ àti gbogbo tí ṣe tèmi sẹ́ bàbá ní orúkọ Jésù Kristi. Olúwa àní orúkọ Jésù Kristi àgbogbo ọkùnrin jáde agbára àgbogbo kó sọ agbára wọn pátá àìlórí ayé àti gbogbo ṣe pátá ní orúkọ Jésù. Èrè bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún rẹ̀ àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ káfà ní gbogbo èrè fún ọ bàbá ọ̀yà ṣe fún mi ètí ìṣẹ̀jẹ̀ májèmí tuntun tó bá gbogbo májèmí gbàlejò ni ètí kò sí ìgbà tuntun ọ̀yà ṣe fún mi orúkọ Jésù Kristi. Gbogbo àwọn ọkọ̀ tó wà nínú ayé mi tí ó fògbà àti fọ́ lọ́yẹ àti gbogbo àwọn ọkọ̀ tó wà nínú ayé tí òmùnú wọn lọ́dún àti mo fẹ́ mọ́ ọkọ̀ tí bá ti kó Olúwa palẹ̀ wọn mọ́sẹ̀ àní dandan ni Olúwa palẹ̀ wọn mọ́. Olúwa kó Olúwa ibi tó pé tirẹ̀ ni mo ṣe mí kì í ṣe jáyé. Olúwa palẹ̀ mọ́ kó Olúwa ibi láì kó yọkàn ẹ̀yà fọ́ dáàbò kó Olúwa ibi láì kó orúkọ kan tó kéré jùlọ ayé mi kò di mọ́ pátá fún ògbà àti ológo rẹ̀. Àìkébé túbọ̀ jẹ́ ìgbọ́lẹ̀ ju iṣẹ́ lọ àìkébé ọjọ́ wà mú yẹn gan ohun dùnú àwòkọ́ṣe àtàgbẹ̀rẹ̀ níwájú rẹ̀ ẹ̀yìn tí wọ́n mọ̀ fi ẹsẹ̀ tí wọ́n mọ̀ fi ọwọ́ rẹ̀ sọ̀rọ̀ nígbà gbogbo àní tí wọ́n mọ̀ fi fakọyọ nígbà gbogbo. Olúwa àní orúkọ Jésù bẹ́ẹ̀ gẹ́gẹ́ yakẹ́ túbọ̀ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àní nígbà gbogbo ọjọ́ gbogbo fún ògbà àti ológo rẹ̀ àní fún ènìyàn gbogbo àní bí gbogbo ní àwùjọ gbogbo àní bí kíbi òkèèrè dídá yìí nígbà gbogbo yẹn mi ìjọba orúkọ wọn sì bọ́ sọ̀rọ̀ fún mi lọ́wọ́. Olúwa ní orúkọ Jésù Kristi. Èrè bọ́mi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ni àìní ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ní káfárí ni àìtí kò lábìlà tí kò lábà wọn tí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú sọ́ba gbogbo májẹ̀mú àti tí òsì bá tuntun mẹ́rin. Ọ̀yà ṣe fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù. Ọ̀yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà tí bọ́ bá dá mi láti bó ti dá mi láti lọ kí tí wọ́n bá dá láti bó ti gbà lọ kí tí wọ́n dá láti bó ti dá láti lọ àìní gbogbo ọjọ́ ayé mi níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo láwùjọ gbogbo níwájú ènìyàn gbogbo àìní bí kíbi ó pọ̀ wò tẹ́sẹ̀ mi lè dé láàyè. Olúwa àìní wá tí bọ́ bá dá mi láti bó ti dá mi láti lọ àìní tí wọ́n dá láti bó ti gbà lọ kí tí wọ́n bá dá láti bó ti dá láti lọ níwájú gbogbo ènìyàn pátá yóò kó kó kiri wa. Olúwa ní orúkọ ti Jésù Kristi. Èrè bọ́ mi ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sẹ̀ ní káfárí ni àìtí ẹ̀jẹ̀ májèmú tuntun ni àìní tí ó sì bá tuntun mọ́ ẹ̀rọ ìtọ́ba gbogbo ṣe májèmú pàdé ni. Olúwa ṣe fún mi nínú orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ àánú ojú rere ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbígbà rẹ̀ ṣe olùdáládàá rẹ̀ àìní ju tí àtẹ̀ wá lọ àti tí ènìyàn gbogbo ọ̀yà kí tó ìgbà àti wá lọ àìní ìgbà ìgbà kí tó ìgbà àti wá lọ àìní ìgbéga kó tó bá jẹ́ tèmi ayé mi kó tó bá fọ́ togotogo sí fọ́ tógo lọ àìní oore rẹ̀ kó tó bá jẹ́ fún láti mọ ṣe fún láti ṣàṣeyọrí lórí nígbà gbogbo ọjọ́ àti togotogo. Ọlọ́run bàbá mi má àìní ẹ̀wọ̀ wáyé kó tó bá fi bó ṣe fi ní gbogbo wa àìní gbogbo ọjọ́ ayé mi ẹ̀rí ayé mi kó tó bá tó gbogbo ṣe lógo lọ. Bàbá àti Olúwa ṣe fún mi ìrí bọ́ mi àyùwẹ̀ mọ́ ọ̀tún àìní ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi wá bá tó fi lọ àánú náà àánú ẹ̀ tó bá ṣe fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mímí àti agbára rẹ mo béèrè fún Olúwa gbé wọ̀ mi. Èyí tí èmi ò fi lè mọ̀ ní bàbá tèmi sì lè mọ̀ bọ̀wọ̀ fún ọ ní gbogbo ọjọ́ ayé mi láti mọ gbé ìsí ayọ̀ ní gbogbo àti ọba képọ̀ àbí èyí tí èmi ò fi lè mọ̀ bá ọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ rere sí bàbá rẹ̀ nínú ọ̀wọ̀ àti nínú ẹ̀yẹ, nínú àpọ́nlé àti nínú ọlọ́nà tó gbà tọ́ tó sì gbà wọ Ọlọ́run wa láyé. Bàbá kún mi fún lẹ́yìn àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti dẹ́mi mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àkọ́tún mo béèrè fún, agbé wọ̀ mí sẹ́yìn ọ̀tún. Olúwa agbára rẹ̀ àkọ́tún agbé wọ̀ mí lódìdí. Omi ò tí yóò fún agbára àti dẹ́mi látọ̀ kún fún agbára àti dẹ́mi mímọ́ rẹ̀ sẹ́ látọ̀ kún fún agbára ẹ̀mí àti mímọ́ rẹ̀ látọ̀ kún fún agbára àti dẹ́mi mímọ́ rẹ̀. Olúwa ní gbogbo ọjọ́ ayé mi akẹ́mi tó lè jẹ́ àní ọmọ àní tó mọ iye ọmọ Jésù fún ọmọ tó ní ọ̀wọ́ ọmọ rere níwájú rẹ̀, ọmọ àmúyangàn níwájú rẹ̀, àní láti mọ ṣe gbogbo àní inú ọ̀wọ́ rẹ̀ láti mọ mọ ní baba ní gbogbo ọjọ́ ayé mi.
Àyè láti máa gbé nínú ọ̀wọ̀ rẹ, àyè láti máa rìn níwájú rẹ nígbà gbogbo, níwájú rẹ, àyè nínú ọ̀wọ̀, àyè láti máa bá ọ sọ̀rọ̀ nígbà gbogbo, àyè láti máa kẹ́kọ̀ọ́ nígbà gbogbo, àyè gẹ́gẹ́ bí ọmọ rere pẹ̀lú ọ̀wọ̀, pẹ̀lú ẹ̀yẹ, àyè pẹ̀lú tẹríba, àyè nípa gbígbé nínú òfin rẹ. Olúwa kún mi fagbára, Olúwa kún fẹ́mi mímọ́ rẹ, Olúwa kún fagbára, Olúwa kún fẹ́mi mímọ́ rẹ, Olúwa kún fagbára rẹ, Olúwa kún fẹ́mi mímọ́ rẹ, àyè nínú ayọ̀ nídodo nínú ọ̀wọ̀ nínú ẹ̀yẹ, àkébè tó mọ béèrè, àkébè tó mọ nígbà tí gbogbo agbára tóbi jọlọ. Olúwa kún fagbára àti ẹ̀mọ́ rẹ, dẹ́ẹ̀mí àtàgbà mo béèrè fún agbówọ̀ mi, èyí dẹ́ẹ̀mí àtàgbà mo fi agbówọ̀ mi lójú, dẹ́ẹ̀mí àtàgbà mo fi agbówọ̀ mi lójú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó fi ìtara gbàdúrà yìí nítorí pé kí ni kì í ṣe ìbéèrè ọmọ yìí pé kí ni àwọn tí wọn ò mọ Ọlọ́run ní bàbá wọn, àwọn tí wọn ò fi ọ̀wọ̀ fún Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá wọn, sọ́kọ́ bí àwọn ni kì náà kì í ṣàwọn, sọ́kọ́ bí kò wù wọ́n ni kì í ṣe pé kò wù wọ́n, ṣùgbọ́n agbára àti lè ṣe, ẹ̀mí mímọ́ àti lè ṣe ni ò ṣe fún wọn. So àìsí agbára àti ẹ̀mí mímọ́ yẹn nínú ayé wọn kò jẹ́ kí èèwọ̀ ṣe wípé àní Ọlọ́run ni bàbá wọn. Ó yẹ kí wọ́n mọ fọ̀wọ̀ fún, ó yẹ kí wọ́n mọ gbé nínú ìfẹ́, ó yẹ kí wọ́n mọ ṣe gbogbo nínú ìfẹ́, ó yẹ kí wọ́n fún láàyè láti jọba nínú ayé wa àti gbogbo tí wọ́n ṣe, tí wọ́n ní pátápátá tí wọ́n bá tún ṣe pẹ̀lú. Ó yẹ kí wọ́n mọ̀ pé òun nìkan ló yẹ kí wọ́n mọ dìbò fún inú ìjọba ló jẹ́ kí wọ́n ti mọ ṣe gbogbo. So tó bá ní kó o béèrè fún agbára àti ẹ̀mí mọ́, ọmọ pé ntọ́lọ̀ ń fẹ́ nìyẹn láti lè jẹ́ pé kó lè ní okun àtagbára láti lè mọ gbé nínú ìfẹ́, láti lè mọ fi ọ̀wọ̀ fún, láti lè mọ bu ọlá fún, láti lè mọ gbà láàyè, láti lè mọ dìbò fún lójú, láti lè mọ gbé nínú ìjọba rẹ̀, láti lè mọ rírì títóbi rẹ̀ nínú ayé rẹ̀. Ìgbà tó bá ń ṣe léyìí, gbọ́ mi, kò sí ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run tó ní rí gbà. Dáfídì sọ pé lásán lọ́nà fi pé Dáfídì bẹ́ẹ̀ ni ọkàn rẹ̀ ni. Dáfídì mọ Ọlọ́run ní bàbá ní gbogbo ọ̀nà rẹ̀. Lọ́ba tó fi jẹ́ pé kí ni Dáfídì ó fẹ́ràn kọ́ mọ yín Ọlọ́run láìsinmi àti láṣà rẹ̀ ni. Solomon ìtòwò náà ṣe nìyẹn ló fi di ọlọ́gbọ́n jùlọ, onímọ̀ olóye jùlọ. Ọgbọ́n tá a sọ nípa Solomon ni ṣáájú rẹ̀ lẹ́yìn rẹ̀ kò sí olówó, kò sí ọlọ́lá tó tóbi tó. Káwọn méjèèjì porúkọ Jésù lọ lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa gbé wọ̀ mí ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mi ò fi mọ wùwà níwájú rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ rere nínú ọ̀wọ̀, nínú ẹ̀yẹ, nínú ṣíṣe ìfẹ́ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi lè mọ fi àyè sílẹ̀ fún ìjọba rẹ̀ ní ayé mi jàtí wá lọ, láti lè mọ gba èrè ọ̀tún ju tàti wá lọ, èyí tí ògo fi mọ jẹ́ tèrè nínú gbogbo tí wọ́n bá ṣe pápátá nínú èrè tí wọ́n bá gbà gbogbo níwájú gbogbo. Olúwa kún mi fún agbára, kún fún ẹ̀mí àti àtúntò rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mo bèrè fún agbówó lódìdí, èyí náà mímí àti agbára mo bèrè fún ọ̀sán agbówó lódìdí. Ayé àyè mi tó bẹ́ẹ̀ tẹnumọ́ o, àyè àbọ̀ kún mi fún agbára, pọ̀ kún fẹ́ ìmọ̀ rẹ̀, agbára àti ẹ̀mọ́ rẹ̀ ayé mi ò tó kan, òyà kún mi fún agbára, kún fẹ́ ìmọ̀ rẹ̀. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìkébè tó lè mọ̀ mọ̀ ní bàbá rere, àìkébè tó lè mọ̀ ní bàbá mi, àìkébè tó lè mọ̀ ní bàbá tó ju bàbá lọ nínú ayé mi sẹ́ o bàbá, àìkébè tó lè mọ̀ ṣe gbogbo níwájú rẹ̀ nínú ọ̀wọ̀, àìkébè tó gbogbo pẹ̀lú ẹ̀ nínú ọ̀wọ̀, àìnínú ẹ̀yẹ, àìnínú gbígbé nínú ìfẹ́ rẹ̀, nípa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, àìnígbà nígbà nínú ìlànà rẹ̀. Olúwa, àìkómi fún àkọ́tún agbára àti tẹ̀mí mọ̀ rẹ̀ sẹ́, àìní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àìkébè mọ̀ ṣe gbogbo nínú bẹ̀rù rẹ̀, àìgẹ́gẹ́ bó dàgbò ṣe nínú rẹ̀ sẹ́, àìnínú wà mímọ́ níwájú rẹ̀, àìkébè mọ̀ rántí àwọn òfin àtàṣe láti kejì mọ́ pa wọ́n ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ̀ rẹ̀, èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ ni mo bèrè fún agbówọ̀ mi lódìdí. Àyè tí mo fi lè mọ rìn níwájú rẹ̀ dídédé, àìní pípẹ́ èyí tí mo sì mọ bèrè owó níwájú rẹ̀ sẹ́, àìní nígbà gbogbo nínú ọ̀wọ̀ nínú ẹ̀yẹ, àìgẹ́gẹ́ bí ọmọ rere, àìtí mo sì mọ jẹ́ ọmọ rere pẹ̀lú níwájú nígbà gbogbo, èyí tí mo sì mọ rìn nípa agbára àti àṣẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún iná mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbówọ̀ lódìdí. Èyí dẹ̀ mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ lódìdí. Èyí dẹ̀ mímọ́ àti àkọ́tún agbára rẹ̀ Olúwa gbówọ̀ lódìdí àti wàlọ́. Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí mọ́ rẹ̀, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Olúwa túbọ̀ kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Mo ti gbárí, mo sì tún gbárí, mo wọnú ògo, mo sì tún wọnú ògo. Àwọn ilẹ̀kùn ògo ṣí fún mi ní ọ̀tún lójoojúmọ́ tí mo lágbára ní. Olúwa, àní ju ti àtẹ̀yìnwá lọ ní ọ̀tún ní ọ̀tún, mo tún fẹ́ mọ gbárí sí i, mo tún fẹ́ mọ wọnú ògo síwájú àtiwájú, mo tún fẹ́ mọ gbilẹ̀ nínú ògo síwájú. Olúwa kọ́ mi fún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, àìkí tó mọ rírì tuntun gbà lọ́wọ́ rẹ̀. Ọgbọ́n ó ní fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Ìtò túmọ̀ sí pé ojoojúmọ́ ojoojúmọ́ ló tọ́ fún mi, ló tọ́ sí mi, ló yẹ mí láti mọ gbáre tuntun lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́. Abala tó sọ wípé nítòótọ́ dájúdájú ire àti àánú yóò mọ̀ tọ̀ mí ní lọ́jọ́ ayé mi gbogbo. Ojoojúmọ́ mo gbọ́dọ̀ mọ béèrè ire tuntun pé ọjọ́ kọ̀ọ̀kan ló ní ìbùkún rẹ̀. Abala tó sọ pé sọ búburú ní gbogbo ọjọ́, ẹ mọ̀ fàdúrà rẹ̀ àwọn ọjọ́ kọ̀ọ̀kan padà. Bó sọ pé bọ́jọ́ kan ṣe jọjọ bẹ́ẹ̀ ni ire náà sì tún wà nínú rẹ̀.
Ọlọ́run pín fún àwọn tẹ̀lé ojoojúmọ́, títà náà kọ́ ni mọ́ fún ni lónìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mi. Mo ń fẹ́ àdé mi ò tí yóò fún agbára tẹ̀, Olúwa túbọ̀ kọ́ mi fún agbára tẹ̀ mọ́ rẹ ṣe. Láti mo fẹ́ mọ àwọn tí mo wọnú ògo, mo ti wọnú ògo, mo sì gbẹlẹ̀ ní ògo, ọtí mo ń ṣeré ní ògo, kò sí ìdàgbà àtijọ́ fún mi mọ́sẹ̀. Olúwa, àìkí mo kí tó lè mọ gba eré ọ̀tún ju àti wá lọ, àìkí mo tó lè mọ gbẹlẹ̀ ní ògo àti wá lọ, àìkí mo tó lè mọ ṣàṣírí ayọ̀ tó ga jùlọ nínú ògo àti wá lọ. Olúwa ni mo ṣe kí wá pọ̀ kọ́ mi fún agbára tẹ̀ mọ́ ìjọ àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún bàbá yàgbọ́ mi dídí. Ayé kọ́ mi fún agbára ṣe, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Àní èmi ti wọnú ògo nípa agbára àti àṣẹ rẹ dẹ̀. Àní èmi ṣòro nínú ògo nípa agbára àti àṣẹ rẹ dẹ̀. Èmi ń gbòòrò, èmi sì ti àṣírí àyè nínú ògo nípa agbára àti àṣẹ rẹ dẹ̀. Bẹ́ẹ̀ ni àní kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdènà àbí àtàkùn kan fún mi mọ́. Àní láti mọ ṣòro rẹ, àní láti mọ gbẹrẹ ní pé wọ́n ti bọ́ tiẹ̀ mọ́. Olúwa, àní mo ṣe tẹnu mọ́ bàbá ọmọ mi mọ́. Ọ̀yà àní láti mọ kọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ ṣe. Olúwa, àti àṣẹ rẹ, kí ló tún mọ gbilẹ̀ sínú ògo. Ilẹ̀kùn oore, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn àkókò tó bọ̀ sí fún abájá àti wà lọ. Bẹ́ẹ̀ ni àní àṣírí ẹ̀yọ̀ tó lògo tó ga jù, ọ̀yà kó tó mọ̀ jẹ́ tèmi àti wà lọ sí. Àní nínú ògo nínú ọlá, àní kébò tó mọ̀ ní àṣírí ẹ̀yọ̀ tó ga jù àti wà lọ sí. Olúwa, àní láti mọ̀ bùkún mi àti wà lọ sí. Àti mọ̀ bùkún mi àti wà lọ, gbé mi àti wà lọ. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ. Olúwa, kọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ. Olúwa, agbára àti ẹ̀mọ́ rẹ mo tẹnu mọ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní wọ́n ti wọ́n ní ògo tí mo ṣe rere. Àní wọ́n ti wọ́n Jésù Kristi, ilẹ̀kùn ògo ṣe fún nígbà gbogbo ní ọ̀tún. Olúwa, àní ní ọ̀tún, Olúwa kún fún agbára àti ẹ̀mọ́ rẹ sẹ́. Olúwa, àtàtọ̀ àní ilẹ̀kùn ògo tó kọ́ tó mọ̀ ṣe fún yóò fún mi lọ. Àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo gbà ní gbogbo wákàtí. Olúwa, àní ilẹ̀kùn ògo kó tó mọ̀ ṣe fún gbogbo àti wọn lọ. Àní agbára àti ẹ̀mọ́ rẹ ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Àṣírí ayọ̀ nínú ògo ìtọ́ka tó ẹ̀mọ́ àìkó tó mọ̀ jẹ́ tèmi ló tẹ̀tẹ̀ wọn lọ. Àìkó tó mọ̀ jẹ́ tètè wọn lọ. Olúwa, àní ìdíwọ́ ìjìnlẹ̀ ìtakùn ó tó mọ̀ ṣe sí fún mọ́ wáyé àìkú rárá. Lórí akún fún agbára àti ẹ̀mọ́ rẹ. Àní ìdíwọ́ ìjìnlẹ̀ láti mọ̀ ṣe, láti mọ̀ là, láti mọ̀ gba, láti mọ̀ gbéga, láti mọ̀ ga sí lójoojúmọ́. Àìkó mọ̀ ṣe sí fún mọ́ láì tẹ́lẹ̀ ìdí mọ̀ sí tẹ̀lé mọ́ lóru àní tẹ̀sán, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ìmọ̀ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ìmọ̀ rẹ. Ìdá ìmọ̀ àtàgbára ni mo bè fún agbó wọ̀ mí lódìdí. Orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná ẹ̀mí rẹ̀ ní ayé mi ò tó nǹkan. Wàá túbọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọdún 2024, ó kù oṣù kan àtijọ́ pérése tí ò tó nǹkan. Ọlọ́run, agbára àti iná ẹ̀mí rẹ̀ ní ayé mi ò tó nǹkan. Wàá túbọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ju tí àti wá sọ mí di àpáta tí gbòòrò iná àtàjò nínú rẹ̀. Ju tí àti wá lọ sọ mí di àpáta tí gbòòrò iná àtàjò nínú rẹ̀. Bó ti wù káwọn ìjọba òkùnkùn, àwọn ìka ènìyàn kí wọ́n burú tó, kí wọ́n lágbára tó, àtẹ̀bá àtẹ̀gbé ni kí wọ́n máa jẹ́ fún mi. Kíkọlù àti lílọ̀ lórí ni kí wọ́n máa jẹ́ fún mi. Jíjó ni kí wọ́n máa jẹ́ fún mi tẹ́rútẹ́rú. Nítorí pé ojoojúmọ́ làwọn náà ń tó agbára wọn ṣe. Bí ọjọ́ kọ̀ọ̀kan ṣe ń, bí ọdún ṣe ń dín lọ́jọ́ tí ọdún ṣe ń lọ sópin, bí ṣe ń lọ, bí èso ìparí ọdún ṣe ń súnmọ́, bẹ́ẹ̀ náà ni àwọn náà sáà ń tó agbára wọn láti máa bá àwọn àyànfẹ́ jẹ́. Olúwa, agbára àti iná ẹ̀mọ́ rẹ̀ àkọ́tún ni mo béèrè fún. Olúwa, tí mo gbé wọ̀ mí, láti sọ mi di àpáta tí mo rí ní àtàjòrò nínú rẹ̀. Àì láti mọ kọlù, láti mọ lù, láti mọ jó wọn toru lábẹ́ bó ti kí wọ́n pọ̀ tó. Àì láti mọ jó wọn toru toru, èké tó bá kọlù bẹ́ẹ̀, àbúrò kó tó bẹ́ẹ̀ kọ́ mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyè mẹ́ta lọ́kọ́ àpáta ayérayé, àyè ìwọ ní àtàjọ lónìí. Olúwa kọ́ mi fún àkọ́tún agbára tí ẹ̀mọ́ rẹ̀ ṣe. Èyí náà mi mímọ́ àtàgbára mo fi fẹ́ gbọ́ mi lódìdí. Olúwa ju tàtẹ̀ wá lọ, àdìyàpọ̀ kọ́ mi fún agbára tí ẹ̀mọ́ rẹ̀. Mò ń tẹnu mọ́, àní agbára tí ẹ̀mọ́ rẹ̀ mi ò tó nǹkan. Èyí náà mímọ́ àtàgbára rẹ̀ mi ò tó nǹkan. Wàá túbọ̀ kọ́ mi fún agbára, wàá túbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ̀, wàá túbọ̀ kún fún agbára, wàá túbọ̀ kún fún ẹ̀mọ́ rẹ̀ ṣe. Nínú rẹ̀, àtúbọ̀ sọ mí di àpáta ti gbòòrò. Èyí náà àtàjọ nínú, wàá túbọ̀ sọ mí di àpáta ti gbòòrò. Èyí náà àtàjọ nínú rẹ̀ pátápátá, àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́, àní láti mọ jòrò torí mo sì sẹ́jà àdàrí kérékéré. Olúwa, àní bó ti wù kí wọ́n pọ̀ tó, àní bó ti wù kí wọ́n lágbára tó sẹ̀, àní kíkọlù kí wọ́n máa jẹ́ fún mi, àní lílọ̀ lórí kí wọ́n máa jẹ́ fún mi sẹ̀, àní jíjó tó kí wọ́n máa jẹ́ fún mi. Olúwa, àní kún fún agbára sílẹ̀ mi mọ̀ rẹ̀ sẹ̀. Ọ̀yà, àní kẹ́yìn tó bá kọ̀ dà bó kó kọ́ ṣe tèmi sẹ̀, àní kíkọlù, àní kọ́ mọ fọ́ tuntun, kọ́ mọ ní àtúnṣe kankan, àní kọ́ mọ ọdún dànù tẹ́rù tó láì ní àtúnṣe kankan. Olúwa, agbára sílẹ̀ mọ́ rẹ̀ dàgbé wọ̀ mí lódìdí. Olúwa, nítorí pé àwọn wọ̀nyí, àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo, àní gbígbà gbogbo, àní bí ọdún ṣe ń lọ sí pé, àní bẹ́ẹ̀ ni wọ́n sàn tó agbára mú, bẹ́ẹ̀ ni wọ́n tó agbára wọn ró, àní láti mọ ṣiṣẹ́ bí láti mọ bàjẹ́. Olúwa, ìdí mo ṣe tẹnu mọ́, ìwọ Ọlọ́run àpáta ayérayé rẹ̀, ìwọ ní àtàràjọ lọ́rọ̀ rẹ̀, àní tẹ́bí ìwọ lẹ́yìn kò sọ̀rọ̀ kan kò tó agbára kankan mọ́. Olúwa, kọ́ mi fún agbára tí ẹ̀ mọ́ láti sọ mi di àpáta ìdìbò láti ní àtàràjọ nínú rẹ̀, àní láti mọ kọlù, àní láti mọ lọ́lọ́, láti mọ jòrò torí torí, èyíkéyìí tó bá kọlù, àní kọ́ mọ fọ́ tuntun, àní láti àṣẹ kankan mọ́, àní kọ́ mọ ọdún náà dúró fún láì láti ṣe kankan. Olúwa, kún fún agbára tí ẹ̀ mọ́ rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, àní sọ mi di àtàjọ rẹ̀ pátá pátá ní orúkọ Jésù, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, iná àtàjọ rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Olúwa, àní orúkọ Jésù sọ mi àti kí tó dájú rẹ̀, kí gbogbo ọkọ̀ tó máa di ìkọlù àti lọ́lọ́ fún mi láti kó tó máa di òfin láì yá àánú kankan. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀rù ni ọ́, Ọlọ́run ayérayé. Ẹ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Wá sọ èmi náà di ẹ̀rù nínú rẹ àti jìnnìjìnnì nínú rẹ. Ìtí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ lẹ́nu àbí ní nára àbí ohunkóhun kan tí ń ṣe tèmi mọ tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ súnmọ́ débi pé yóò sọ pé yóò yọ lọ àbí yóò ní àbí yóò sọ pé òun tọwọ́ bọ̀. Èyíkéyìí tó bá wá sọ pé òun kí ni alágídí lòun kò sí tọ́jọ́ kí ọ̀rọ̀ rẹ kó sì mọ́ ṣẹnu mọ́ lára. Òun náà ní wípé kí ni àmúyó bí ọtí wà kó mọ̀ jẹ́ láàmúyó kó sì mọ́ parun lójijì. Tèbí ọ̀rọ̀ rẹ ni ó ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu, ẹni yòówù kó wù kó jẹ́ tó bá yọ mí lẹ́nu yóò rò dájọ́, yóò sì pé yóò sì gíra dànù ẹni pé kò ní sí láyé mọ́. Tèbí ọ̀rọ̀ rẹ ni ọ̀yà sọ pé ẹni tó bá fi mí rè ni wọ́n yóò fẹ́, tó bá fi mí bú ló fi bú. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ pátá nípa fífìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Ẹnikẹ́ni, ohunkóhun, agbára kágbá ìjọba yóò kó wù kó jẹ́, ìgbìmọ̀ yóò kó jẹ́, kò tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu má àbí ohunkóhun kan ṣe. Èyí tó bá dán wò kọ́mọ̀ sí mú jẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Ìwọ Ọlọ́run ẹ̀rù, ìwọ Ọlọ́run jìnnìjìnnì, èyí tó gbogbo tí ṣẹlẹ̀ àti jìnnìjìnnì gbogbo mi. Ìwọ lèmi kẹ́pẹ́ bàbá, àìkó mi fún agbára, àìkó fẹ́ mọ́, àní agbára tí ẹ̀mọ́ rẹ̀ ayé mi tó kọ́ kún fún agbára tí ẹ̀mọ́ rẹ̀ ṣe. Ọ̀yà nínú rẹ̀ aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá tó wá lọ. Nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá tó wá lọ. Nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá tó wá lọ. Ọlọ́run ayérayé bàbá, àní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ṣì má sẹ̀, àní láti mọ yọmi lára àbí ohun kan ṣe tèmi, àní láti mọ àbí ohun kan ṣe tèmi, àní láti mọ ṣèjú àbí tẹ̀lé fún àbí ohun kan ṣe tèmi, àní láti mọ gbẹ̀mí orí, láti mọ fọ ní ogun, láti mọ gbèrè, láti mọ ṣàṣírí ayọ̀. Ẹnikẹ́ni yòówù tó bá wá gbé dán wò, Olúwa, àní ọ̀rọ̀ rẹ kọ́ wá sí mi ṣe ayé rẹ sẹ́. Ó yá pé pààrọ̀, ó yá kọ́ mọ pààrọ̀ lójijì, àní ṣègbè kọ́ mọ ṣègbè lójijì, àti òun àti àtọ̀dọ̀ rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àmúyó bí ọtí wá dùdùn, ẹni yòówù kó wù ọjọ́ yà kọ́ mọ jẹ́ àmúyó, àkóso mọ jẹrẹ ní àjẹrọ, àní ìparun òjijì kọ́ mọ jẹ́ bá ẹrù níbẹ̀. Bàbá, àní wọn lọ sáà wọn sáà ní ẹrù, àní tó ju gbogbo ẹrù lọ, èyí tó gbogbo tí ń ṣẹrù gbogbo mi, àjèjì gbogbo mi. Bàbá, ya kọ́ mi fún agbádá, ya kún fún ẹ̀mọ́ rẹ, ya kún fún agbádá, ya kún fún ẹ̀mọ́ rẹ, sọ mi di ẹrù láti jìnnà rẹ pátá ní gbogbo, àní sọ mi di ẹrù láti jìnnà rẹ pátá ní gbogbo ọ̀nà. Òyà àní ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lábẹ́ àbẹ́ okòwò wọn ṣe tèmi, ẹnikẹ́ni gbọ́dọ̀ ní lábẹ́ àbẹ́ okòwò wọn ṣe tèmi, àní gbọ́dọ̀ títí òṣè ẹ̀yà dídá fún àbẹ́ okòwò ṣe tèmi. Ẹnikẹ́ni yóò tó bá dán òṣè, àní ẹni yòówù kò wù tó bá dán òṣè, àní sẹ́ni orúkọ Jésù, àṣẹ àní àṣẹ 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 kọ́ mọ́ fún àṣẹ rẹ, àní àṣẹ rẹ ni èèyàn kò ní ọmọ fún àṣẹ rẹ, àṣìṣe rẹ ni kọ́ mọ́ fún àṣẹ ní gbogbo ọ̀nà, ìparí oṣù kó sì mọ́ dé bá rẹ níbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní kọ́ mọ́ mọ́ ìṣẹ̀lẹ̀ àmì kó sì mọ́ ṣòfò láì sí àmì kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tí wọ́n bá rí gẹ́gẹ́ bí ìkà, ìwọ ló lélẹ́yìn, èmi ò béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n lẹ́mi tèmi kì í ṣàdúró jù o, ìjọpọ̀ náà gẹ́gẹ́ ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ó ní wọ́n mú ìjà láàmú bí ọtí, wọ́n sì jẹ́ ìrànlẹ́ àjẹrun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àkọ́tún agbára ni mo béèrè fún, ìwé agbéwọ̀ mi lódìdí. Ìwọ ti dá mi, àwọn ti ṣe mí lógo. Gbogbo ibi táwọn ògo mi kù sí tẹ̀lé-tẹ̀lé, ìyá gbogbo ẹ̀ mo fẹ́ gbà padà. Gbogbo ibikíbi táwọn ẹ̀tọ́ mi wà, mo fẹ́ gbà padà. Gbogbo tí ń ṣògbà àwọn ọ̀ràn ìṣáájú mi, ẹyọ kan ò gbọdọ̀ kú lẹ́yìn, mo fẹ́ gbà gbogbo ẹ̀ padà. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Gbogbo ẹ̀ kó dìgbà fún gbogbo tó dá àwọn tó dá wọn tó gbọ́ tó wà tó gbọ́ wọlé wọn tó jókòó lé wọn lórí tó gbẹ́sẹ̀ lé wọn ni kó gbiná dànù. Olúwa, àní kí gbogbo àhámọ́ gbogbo kó gbiná dànù. Olúwa, kó sì bẹ̀ ti gbà fún wa. Kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí rẹ̀ tẹ̀lé tẹ̀lé ògo mi kọ́ bẹ̀ ti gbà fún pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ dídí. Èyí dẹ̀mí mi bàtà agbára àkọ́tún mo fi gbé wọ̀ dídí. Àyè tó pé kíni àníwọ̀ sáà dàbí láti oṣù ṣe mí ògo. Àní gbogbo bí kíbi tí ògo àti ìpè mi wà, àní gbogbo bí tí ẹ̀tọ́ mi wà, àní gbogbo bí tí ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú mi wà ní ìṣe àwọn ògo mi ni, àní ní orúkọ Jésù Kristi. Àní tẹ̀lé tẹ̀lé láì kọ ẹyọ kan gbogbo ẹ̀yà kọ́mẹ̀ sí gbà fún wa tẹ́lẹ̀. Olúwa kún fagbá àti ẹ̀mọ́ rẹ. Àní gbogbo ẹ̀kọ́ sí gbà fún wọ́n sì mọ̀ jí lófin nínú ayọ̀ àlàáfíà tèmi gbà ìṣúra àti dẹ́ra rẹ. Àní láti mú ìlera kan dára àtìlẹ́yìn rẹ ní orúkọ Jésù. Bàbá, kún fagbára, ọ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ, ọ̀yà kún fagbára ṣe, ọ̀yà kún fẹ́ ìmọ̀ rẹ, ọ̀yà àní gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo agbára, gbogbo òjì, gbogbo ohun, gbogbo ìdè, gbogbo ẹ̀yà kan, àní gbogbo àhámọ́, gbogbo sẹ́yẹ̀sẹ̀ kẹyìn, àní kò gbiná dànù kọ́mẹ́ta, àní kò lóbi gbúdá ògo àti gbúdá ṣe àti tọ́jú bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní gbogbo àtẹ̀lẹ̀tẹ̀lẹ̀, àní kò dìgbò àwọn ní orúkọ Jésù. Àwọn ògo àti ire mi àti àti pé gbogbo kọ́mẹ́ta, àní tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ gbogbo ẹ̀ ní orúkọ Jésù, àkójú gbà fún wa kò síbi kankan. Àní tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ gbogbo àkójú gbà fún wa kò síbi kankan. Àní tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ gbogbo àkójú gbà fún wa kò síbi kankan. Àní tó yóò ògo àti ológo àgbẹ̀ àkójú gbà Olúwa kún fún agbára tí ẹ̀mọ́ rẹ̀, Olúwa kún fún agbára tí ẹ̀mọ́ rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìṣúra àti ìlera rẹ̀ àti àtìlẹ́yìn àkọ́mọ̀ tí ló fún dáàmú ní àkàndá ni. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mọ́ gbogbo tí ń ṣògo àti ìgbà àti ẹ̀mọ́ kún fún ẹ̀mọ́ àkàndá kò sí ìgbà tẹ̀lé tẹ̀lé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí. Ìkórè ayọ̀, èyí tó fọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ̀, ànító, àníṣẹ́kù, àní àkọ́rẹ́ àṣìlẹ̀ yá kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà. Kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi lọ́pọ̀lọpọ̀, ànító, àìṣẹ́kù, àní àkọ́rẹ́ tó bẹ́ẹ̀ táyé kò ní sí láti gbà ju ti àtẹ̀yìnwá lọ. Nítorí pé kí ni? Ìwọ ni agbára àṣà tó di mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mọ́ rẹ ni mo béèrè fún agbówọ̀ mi lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára ní ọ̀tún mo béèrè fún agbówọ̀ mi lódìdí. Àti gbogbo tó fi jọ́ lọ́rùn ni ní orúkọ Jésù, àgbọ̀kún fún ẹ̀mí àti agbára rẹ. Ìkórè ayọ̀, àìlọ́pọ̀lọpọ̀, àìnító, àìṣẹ́kù, àní àkùnrin àṣìlẹ̀, èyí tó pọ̀ pọ̀ ìbùkún, ògo, ọlá àti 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 agbára rẹ ni. Olúwa, àìkébẹ̀ sí rírí wọn kó báyìí, àìkébẹ̀ sí kó wọn báyìí, àìtó bẹ̀tẹ̀ ìkùnrin sílẹ̀ ti gbà. Bàbá kọ́ mi fún ẹ̀mí àti agbára ṣe, àìkórè ayọ̀, àìlọ́pọ̀lọpọ̀ tó pọ̀ pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára ṣe lógo rẹ, àìníjú tí àtẹ̀ ìwà lọ lórúkọ yà kébẹ̀ sí rí wọn kó báyìí, àìkébẹ̀ sí wọn kó báyìí, tí gbogbo agbára yìí tó fi jẹ́ àkébẹ̀ sí wọn kó, àti gbogbo tó fi jẹ́ ìfẹ́ àkébẹ̀ sí wọn kó. Olúwa, àní mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Olúwa, àìtó bẹ̀tẹ̀ ìkùnrin láti báyìí, àkébẹ̀ sí kórè àyè báyìí, yà kún bàbá sí àkébẹ̀ sí àwọn kórè àyè kan, èyí tó kù kórè àyè kébẹ̀ sí wọn kó, tí gbogbo agbára tó fi jẹ́ àìtó ẹ̀sìn náà kórè ẹ̀sìn, àìníjú tí àtẹ̀ ìwà lọ kún fún agbára, yà kún fún ẹ̀mọ́ rẹ, àìní orúkọ kébẹ̀ sí kórè ayọ̀, àìtó bẹ̀tẹ̀ ìkùnrin láti báyìí jẹ́ pé àìní àmọye gba àwọn ènìyàn, àìní ọ̀nà gba àwọn ènìyàn, àìní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló ti mọ̀ gba yípadà rere, àìní láti mọ̀ yípadà sí ọ, láti mọ̀ yorùkọ lógo. Bàbá kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sẹ́, èyí náà ẹ̀mí mímọ́ àtàgbára mo bèrè wá gbé wọn lódìdí. Ẹ̀yà ìkórè ayọ̀, àìnító àìsíkò àdá kan sẹ́yà kó bẹ̀rẹ̀ sí wọn kó báyìí, ìtọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ bùkún àtọ́ láti wà tí gbígbá rẹ̀ àṣírógò rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti mímí gígùn, èyí tó àṣírí àìkú tí wọ́n rí wọn lò, kí gbogbo yóò sì máa jẹ́ tirẹ̀. Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, asá ti kọ́ wípé kíni? Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Èmi ń béèrè ti tèmi. Gbọ́, ìwọ ò ní ìdá tí béèrè ti tiẹ̀ o. Nítorí pé kíni? Ọ̀n pé ìwọ ti lówó, ti lọ́lọ́, ti lọ́rọ̀, o ti ní ohun gbogbo tó yẹ kó ní. O tún níyàn, o tún mọ̀yàn, o tún lẹ́sẹ̀ ilẹ̀. Sórí, èmi ò ní ẹnì kankan lẹ́yìn Ọlọ́run. So, ìwọ mọ̀ títí ẹ o. Sọ pé kọ́lọ̀ mọ darí rẹ̀ sọ́dọ̀ tèmi tó pé ìwọ ti ní tó. Jẹ́ kémi tí ń tí ní, kémi náà kí n ní lọ́pọ̀lọpọ̀, kí n ní tó, màá mọ̀ ọ́ lóore. Màá ra sweet àti minerals fún ọ. Kì í ṣe minerals kan ní rà fún ọ. Bẹ́ẹ̀ ni pé kaize kan ní rà fún ọ. Ń sì ra pálí biscuit fún ọ, ń sì ra pálí sweet náà fún ọ. Màá mórè, ènìyàn abara mórè jẹ. Gbà fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gẹ́gẹ́ bí a ṣe kọ́, a sì fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi, ìbùkún tuntun tọ́jọ́ tuntun ní, ìgbéga ayọ̀ tuntun tọ́jọ́ tuntun ní, mo béèrè fún ọyá fi lé mi lọ́wọ́. Gbogbo àwọn ire ayọ̀ ògo tó tayọ, tó lógo, tó lẹ́gbẹ̀ẹ́, tó nídìí wọn látọ̀dọ̀ rẹ wá, ìtọ́tọ́ sí mi ṣe, Olúwa fi lé mi lọ́wọ́. Rántí ọ̀rọ̀ rẹ, rántí ìlérí àti májẹ̀mú rẹ, nítorí ògo àti ìlógo rẹ, yá bẹ̀rẹ̀ sí fi gbogbo tí ṣe ẹ̀tọ́ mi ọjọ́ tòní tọ́tọ́ sí mi, yá bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ báyìí. Ní àìní tó dáṣe náà ní ẹkún ìdásílẹ̀, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo béèrè fún ẹ̀tọ́ àti ìpín mi. Àjọ pé láti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi wípé sẹ́, àní fún wa ní oúnjẹ òòjọ́ wa ní ọjọ́ tòní, àní àwọn ẹ̀tọ́ mi tọjọ́ tòní, olúmọ mi bàbá fi lé mi lọ́wọ́, àní àwọn ire ayọ̀ mi ọjọ́ tòní àfi lé mi lọ́wọ́ sẹ́, àwọn ògo tuntun mi dá Olúwa fi lé mi lọ́wọ́. Olúwa, àní fi èyí yé mi, ó ti fi yé mi yéké pé kéde, ọjọ́ kọ̀ọ̀kan ló ní ẹ̀tọ́ tiẹ̀, àní ọjọ́ kan ló ní ire tiẹ̀, ọjọ́ kan ló ní ìbùkún tiẹ̀, ọjọ́ kan ló ní ìgbéga rẹ̀, ìtọ́tọ̀ sí mi láti mọ̀ fi fún mi. Olúwa, àní orúkọ Jésù, gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn, ìwọ ni bàbá àti ẹlẹ́dàá mi tó láti gbogbo iṣẹ́ tó ní bùkún mi. Ọ̀yá, àní gbogbo orí ayọ̀ ológo tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn ni, ìtọ́tọ̀ sí mi, àní fún ọjọ́ tòní, yá bá fi lé mi lọ́wọ́ sẹ́. Bàbá, àní ògo tuntun mi dàtọ́jọ́ tòní àfi lé mi lọ́wọ́. Ìgbéga ayọ̀ mi tuntun àti ọjọ́ àfi lé mi lọ́wọ́. Àní ní àní tó ẹ̀ṣọ́ pàdé ọkọ̀ àfi lé mi lọ́wọ́. Olúwa, àṣírí ayọ̀ tó lógo tó ga tó tóbi lọ́wọ́, àní tèmi tọ́jọ́ tòní àwọn yá bá fi lé mi lọ́wọ́. Ọ̀yá, kó gbogbo tí ṣe àìmọ́ tó lé mi lọ́wọ́ sí gbogbo tó fi lọ́wọ́. Wàá kọ́ ìgbéga ayọ̀ mi tó lé mi lọ́wọ́, wàá fi lọ́wọ́. Ọ̀yá, fi Àjùlọ tí ó bá gbára rẹ̀ kásẹ̀ gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àyè tó tí àti láti àti ògo rẹ̀ sẹ́ ọ̀yà, àní ìbùkún ayọ̀ mi tó go tó ga jọjọ rẹ̀, àní ìgbéga mi tọ́jọ́ tó dára tó lógo jùlọ rẹ̀, gbogbo tí sàṣọ́yà yòókù mi tọ́jọ́ tó nínú ọ̀yà, bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà, bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́wọ́, àní àìtó ìṣọ́, ọ̀yà, bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́wọ́ tí wàá bá tó fi àfi kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù láì tó àṣọ tí wàá bá tó fi jẹ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ ni bàbá mi, ìjọba rẹ lèmi sì dìbò fún gbogbo gbà ni mo sì mọ tẹnumọ́ pé mo jọba lọ Olúwa láéláé nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú ilé mi, nínú gbogbo tí mo ń ṣe pápátá. Fún ìdí èyí, Olúwa, rántí ìlérí àti májẹ̀mú mi wípé ojoojúmọ́ lèmi ọmọ èèyàn láìsinmi àti látàrí mìíràn dìde lórí ìtẹ́ nítorí ọ̀rọ̀ ayé mi. Wá ṣí gbogbo ṣíṣe ọ̀run bùkún àti ògo àti gbéga ṣeré mi sílẹ̀ fún mi títọ́jọ́ tóní pátápátá, láì sí ní àti ìdíwọ́ àbíjẹ àbáta kankan. Wá ṣí gbogbo ṣíṣe ọ̀run ògo, ìbùkún àti ìgbéga ṣeré mi pátápátá sílẹ̀ fún mi tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ ni Ọlọ́run mi, ìwọ ni bàbá mi. Èmi kò ní Ọlọ́run kankan àbí bàbá kankan níbi kankan. Olúwa, èmi kò ní àtìlẹ́yìn àti olùrànlọ́wọ́ àti olùpèsè àlùbọ́kọ̀ níbi kankan ni mo ṣe ké olú orúkọ Jésù Kristi. Olúwa, àní gbogbo tí ń ṣọ̀run ìbùkún àti ìgbéga ṣe wá gbogbo, àní ògo tuntun ni, ayọ̀ tuntun ni, ìgbéga tuntun ni, àṣẹ ògo tuntun ni, àní tó jẹ́ bàbá wá ṣe wọ́n sílẹ̀ fún bàbá tó fi jẹ́ Ọlọ́run ni. Àní tó pé ìwọ nìkan ni agbára mi, ìwọ nìkan ìjọba mi. Àní ìjọba mi ò ṣe ké nígbà gbogbo pé àní jẹ́ kí ìjọba kó fìdí mọ́nà ayé mi, àní kó ti mọ ṣàkóso àkóso mi jáde mi lọ. Àní ìjọba ẹni mo dìbò fún, àní ìjọba ẹni mi ti ṣe gbogbo sẹ́ èyí mo ti lè lò wà ní orúkọ Jésù Kristi, nítorí ògo àti ìlógo rẹ̀, àní tó ti bàtà gbára, àní rántí, àní pé gbogbo ojú ayé mi ni mo sọ pé mi mọ̀ fi yàn sẹ́ ọ̀yà. Àní gbogbo tí ṣe ọ̀rọ̀ ògo mi, àní gbogbo tí ṣe ọ̀rọ̀ ìṣeré mi, àrùn ìgbéga mi, àṣẹ gbogbo ní orúkọ Jésù títà kẹrẹ ọ̀yà wá sí pátá fún mi ní orúkọ Jésù Kristi. Àní wá sí pátá fún mi ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún ọ̀yà wá sí pátá fún mi ní orúkọ Jésù. Àní ọjọ́ tó ní ti yọ tuntun gbogbo agbára tó fi jọ́ lọ́run, àní ọjọ́ tó ní ti ní àṣẹ àtagbára rẹ sẹ́ ọ̀yà. Àní àwọn ọ̀rọ̀ ògo tuntun tèmi náà ọ̀yà wá sí ní ọ̀tún fún wa, ìgbéga tuntun wá sí fún mi nípa àgbàjà ṣẹlẹ̀, àṣẹ ọ̀tún tó ní wá sí fún mi nípa àgbàjà ṣẹlẹ̀. Àní àṣẹ àtagbára rẹ ara mi láti tó tẹ̀mọ̀ rẹ yà rán jáde, yà jẹ́ lọ́tọ̀ tẹ̀mí torí ọ̀rọ̀ ayé mi, yà mìíràn lórí tẹ̀mí torí ọ̀rọ̀ ayé mi. Àṣẹ àtagbára rẹ yà rán jáde orúkọ Jésù. Yà àní gbogbo ọjọ́ tó ní yà kọ́ bẹ̀ sí kórè wá fún mi, àkọ́ bẹ̀ sí bòkun mi, àkọ́ bẹ̀ sí kókó ti sẹ̀ tó àti pé mi wá fún mi orúkọ Jésù Kristi ní ọ̀pọ̀lọpọ̀ àìtó àti àìní àdìsẹ́kọ̀ àṣẹ ọkọ̀ sì bẹ́jẹ̀ gbogbo ọjọ́ àmì àti wa lọ. Olúwa, àṣẹ àtagbára jáde láti orí tẹ̀mí mọ̀ rẹ wá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ọ̀run ògo, ọ̀run ìgbéga, ọ̀run ìṣerere, ọ̀run àṣeyọrí mi nínú ògo, nínú ọlá, ó ti ṣí. Àṣẹ àtagbára Ọlọ́run sì ni. Ọlọ́run ló ń jọba nínú ayé mi, abẹ́ àkóso rẹ̀, òun sì ni bàbá mi. Ọ̀yá, mo pálàṣẹ mi ọ̀dálábà gẹ́gẹ́ bí ọmọ bàbá tí mo jẹ́, àjogún Ọlọ́run tí mo jẹ́. Ọ̀yá, ẹ gbiná dànù. Gbogbo agbára, gbogbo ọwọ́, gbogbo ìjọba, gbogbo ìkàn, gbogbo àhámọ́ tó ní nǹkan ṣe pẹ̀lú ògo mi, ìtókù tí ò ti tẹ̀mí lọ́wọ́ ni, ẹ gbiná dànù. Mo gba gbogbo tí ṣe ògo mi padà, mo gba gbogbo tí ṣe tó mi padà, mo gba gbogbo tí ṣe pété gbogbo ògo ìran ìṣáájú, àwọn ìran ìṣáájú ni títara àwọn ogún mi ni láìpẹ́ ẹ̀kọ́, mo gbà padà tìrìtìrì. Ó yá, ó dìlò fún mi nínú àṣà àtàgbọ́n náà. Ìdíwọ́, ìdínira, ìdènà kankan kò sí fún mi láti mọ irin wọn lò nínú ayọ̀ tàbá tẹ̀mí gígùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àníbọ̀ pàṣẹ mi ọ̀dálábà. Ọ̀yà, àní ẹgbọ́ pátápátá, gbogbo ẹ̀yin ọwọ́, gbogbo ẹ̀yin ẹsẹ̀, gbogbo ẹ̀yin ìdí, gbogbo ẹ̀yin ìka àti àhámọ́ gbogbo, àní gbogbo ẹ̀yin ìgbèkùn, gbogbo ẹ̀yin okò yòókù, òkò yòókù yòókù lè máa jẹ èyí tẹ́ ní ìkànṣe pẹ̀lú àwọn ògo mi tó kù, àwọn ètò mi, àwọn ìpè mi, àyè tí ò sì tẹ̀mí lọ́wọ́ ni mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ̀gbìn náà dànù. Èyí tó ń pè kéde, àní Ọlọ́run ni bàbá tèmi, ọmọ Ọlọ́run lèmi ṣe, àní ọmọ bàbá lèmi ṣe, àní àjogún Ọlọ́run ni mo ní, ni mo jẹ́ pẹ̀lú pẹ̀lú. Àní orúkọ Jésù Kristi, àní èmi jẹ́ agbájú Ọlọ́run alààyè, àní èmi sọ̀rọ̀ mo sì ń payá sí ní orúkọ Jésù, àgbègbè ẹ̀gbìn náà dànù. Àní lórí gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ṣe ògo mi, lórí gbogbo tí ṣe ìpè mi, lórí gbogbo tí ṣe mi, lórí gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ní ìran mi ni ẹ kò ní pàtàkì kankan mọ́ ni mo ṣe pàṣẹ lórúkọ Jésù, ẹ̀gbìn náà dànù. Àní gẹ́gẹ́ bí ọmọ bàbá àní tí mo jẹ́, àní tó pé Ọlọ́run nínú àti nínú ìjọba Ọlọ́run ṣe wà ní, àní mo gbé àṣẹ ẹ̀gbìn náà dànù wáta. Ọ̀yá, gbogbo tí ògo mi mo gbà padà, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi mo gbà padà, gbogbo tí ṣe mo gbà padà, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú mo gbà padà tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, nínú ayọ̀, àlàáfíà.
Ẹ̀mí kíkọ́ àti àti tẹ́ra àti ìrẹ́ ọ̀run báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àní bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, àní nínú ògo tó kàtó, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lọ́sẹ̀, àní gbogbo tí ṣe ògo mi ni, àní gbogbo tí ṣe ayé mi ni, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti pé mi ni, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣàtúnṣe àwọn ògo mi ni, tẹ̀lé mo gbàgbọ́ padà ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀ tàbí àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò, nínú ẹ̀mí kíkọ́ àti tura àní mo bẹ̀rẹ̀ sí rí pẹ̀lú àti àtàkùn mo bẹ̀rẹ̀ sí rí wọn. Ọ̀yá àní àṣírí àyè gbogbo ìtọ́lọ́gọ tó ga tó tóbi jùlọ ni, àní òtí mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí, ògo tẹ́lifíkẹ́ lórí lónìí àní ẹ̀mí bẹ̀rẹ̀ sí ní rí wọn lò báyìí ní orúkọ Jésù Kristi. Èyí wà bí kò sí wọn tó pé kíni, àní nínú ìjọba Ọlọ́run lèmi wà, àní èmi ní àní ọmọ bàbá, àní Ọlọ́run ayérayé ni, àní èmi ọmọ àlè àjọgọ́ Ọlọ́run sì ni mo jẹ́ pẹ̀lú ní orúkọ Jésù Kristi. Àní ògo tẹ́lifíkẹ́ lórí lórí nínú ọ̀rọ̀ mi sẹ́, àní tèmi àyà alájà àmọ́ bẹ̀rẹ̀ sí rí wọn pátá tó àti wá lọ, àní mo bẹ̀rẹ̀ sí wọn tó àti wá lọ, òun rẹ̀ tẹ́lifíkẹ́ lórí gbèsè nínú ọ̀rọ̀ mi, àní tó àti wá, àní bẹ̀rẹ̀ sí gbèsè báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbàgbọ́dọ̀ ọjọ́ gbogbo, àyè bẹ̀rẹ̀ sí nígbà mi ní gbogbo, àní ilẹ̀ ní orúkọ Jésù mọ́ pàṣẹ, àní gbọ́ ọ̀rọ̀ Olúwa, ètò pé àní ọba ni mí lórí rẹ̀, àní ọmọ Ọlọ́run sì ni mo ṣe, àjogún Ọlọ́run ni mo ṣe, mọ́ pa ní àṣẹ tó bá àwọn ogún mi ni ọ, nítorí ọjà àwọn iṣẹ́ Ọlọ́run aláyé òní Ọlọ́run alẹ́ ọ̀yá lórí àní mo bẹ̀rẹ̀ sí gbóòrẹ̀ ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí gbóòrẹ̀ ṣe rere, àní mo bẹ̀rẹ̀ gbóòrẹ̀ ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí gbóòrẹ̀ ṣe rere, àṣẹ ni o. Ọ̀yá gbogbo tí sẹ́tà ti pè mí níbi gbogbo rẹ̀ gbogbo wa, ọ̀yá bẹ̀rẹ̀ sí kọ́ lé mi lọ́wọ́, àṣẹ ní orúkọ Jésù mọ̀ sábà ní orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ọ̀dábàá mọ paláṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ tí kàmí láti mọ jíṣà mi fún mi sẹ́yìn. Ọlọ́run ti gbé yín kalẹ̀ nítorí títí mi ni, so ojúṣe yín ni láti mọ kàn mí láti mọ jíṣà mi fún mi ní àìsinmi àti láṣàlẹ̀, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́. Ẹ̀bẹ̀ tí kàmí ẹ̀bẹ̀ jíṣà mi fún mi sẹ́yìn. Ògo ayé mi kó túbọ̀ búyọ bó ṣe búyọ lọ, bí ọjọ́ ṣe yọ tuntun láì mú ìrìnàkẹ́ àtijọ́ kan ní ògo ayé mi kó túbọ̀ búyọ bó ṣe búyọ lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ eré ayọ̀ mi gbogbo àníṣe kó túbọ̀ bọ́ tẹ̀mí lọ́jọ́ bó ṣe tẹ̀mí lọ́wọ́ lọ. Bẹ́ẹ̀ ti pé bí òòrùn ṣe ń ràn pẹ̀lú àṣetagbọ́n tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò àbí gbé pamọ́ ni, bẹ́ẹ̀ náà ni kí ògo mi kọ́ mọ́ ọ̀nà kó sì mọ gbọ́dọ̀ tí kẹ́nikẹ́ni wọ́n sì ṣí láti lè dábò àbí láti gbé pamọ́ pẹ̀lú. Kọ̀tàn síbẹ̀, àní láti bí gbogbo wa nígun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé gbogbo tí ń ṣe ìpè mi ya kọ́bẹ̀sì tẹ̀mí lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ dá gbogbo ẹ̀ padà wá fún mi. Òmíràn tó tún dàbí rẹ̀, òun náà ni wípé gbogbo rere ayọ̀ tí mo nílò láti sọ ọdún ayọ̀ yẹn, àti òpin ọdún ni o àti ìbẹ̀rẹ̀ ọdún ni, ànító, àníṣẹ́kù, àní àkọọ́lẹ̀ àṣírí tó bẹ̀ débi pé kí ni àní màá tún máa há fáwọn ènìyàn. Ọ̀yá ẹ̀bẹ̀ tí kò wọ́n lé mi lọ́wọ́ báyìí. Àṣẹ ni kì í sábà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Èmi ọmọ Ọlọ́run, àní àjogún Ọlọ́run ni mo sọ̀rọ̀. Bàbá mi ni Ọlọ́run, àní òun ẹlẹ́dàá àtijọba rẹ̀ níbi onínú ọmọ wa. Òmò báyà ṣe mi ọ̀dà alábàá òun ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ gbọ́ ẹ̀yin áńgẹ́lì ìròyìn ayọ̀ mi. Àná ti gbé yín kalẹ̀ nítorí tèmi ni, àní láti mọ jíṣẹ́ àmì fún, láti mọ múra ìwà fún mi àgbogbo. Ọ̀yá àní orúkọ Jésù, kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àyẹ̀mí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àyẹ̀mí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Ògùn ayé mi àkótó búyọ pátá ju bó ṣe búyọ lọ. Àní bí ọjọ́ ṣe búyọ tó yọ tuntun lójoojúmọ́ ni, bẹ́ẹ̀ ni ògùn ayé mi àkótó búyọ kó sì mọ yọ tuntun lójoojúmọ́ tọ́ka tó lógo jùlọ ni. Àìláì múra ìsìnkú ọkàn dání, àní tí ògo òrùn ṣe yọ tó ràn tó sì ń pọ̀ ní ọ̀tún tó lójoojúmọ́ ni, ìdánilẹ́ òṣì láti dáwọ́ yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀ní ògùn ayé mi ẹ̀yà kọ́ mọ̀ rẹ̀ kó sì mọ̀ rẹ̀ kó sì mọ̀ gbòòrò. Àìkẹ́ kó sì àgbà láti dáwọ́ àní ọ̀tún lójoojúmọ́ ni kó gbà kó mọ̀ rẹ̀ kó sì mọ̀ gbòòrò kó sì mọ̀ gbòòrò sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní orúkọ Jésù Kristi, àṣírí àti tó lógo tó ga jùlọ àkótó Jésù bó jẹ́ tèmi lọ. Ayé kó tó mọ̀ fọ́ tòkòtò bó ṣe fọ́ ní ògo lọ. Àní ògo bó ṣe tèmi ṣe ṣoṣo jọba, àní kó tó mọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ. Bẹ́ẹ̀ ni àyè kó tó mọ̀ gbàgbé láti mọ̀ ṣe rere ju àṣírí àní ògo bó ṣe gbà lọ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tí ń ṣe àyè orí ayọ̀ tó ọkàn mi gbogbo fún rere ni, ẹ̀yà kọ́ bẹ̀ tèmi lọ nípa agbára àṣírí ní orúkọ Jésù bó tèmi lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà àní orúkọ Jésù mọ́ tèmi ọ̀dà lábá o. Ẹ̀yà àní gbogbo bí tí ẹ̀tọ́ mi wà níbi gbogbo. Ẹ̀yà àní orúkọ Jésù Kristi. Ẹ̀yà tẹ̀lé tẹ̀lé ẹ̀yà kọ́ bẹ̀ sí gbogbo àfọwọ́dá, àkọ́ bẹ̀ dá padà, àkọ́ bẹ̀ dá padà fún mi, àkọ́ bẹ̀ dá padà fún mi, ẹ̀bẹ̀ gbàgbọ́ ẹ̀tọ́ padà fún mi orúkọ Jésù. Ẹ̀yà bí ọdún ìṣẹ̀lẹ̀ sọ àní gbogbo pátá tí mo nílò láti lè sọdún ayọ̀, àní láti fi ayọ̀ ọdún ayọ̀, àti ìgbọ́ ọdún ìtọ́parí ọdún ni, àti ìbẹ̀rẹ̀ ọdún ni, àti ọdún tó ní, ànítọ́ àìṣẹ́ pàdé ọ̀sẹ̀, ẹ̀yà ẹ̀bẹ̀ sí kó wọlé mi lọ́ba yìí, ànítọ́ àìṣẹ́ pàdé ẹ̀bẹ̀ sí kó wọlé mi lọ́ba yìí, ànítọ́ àìṣẹ́ pàdé ọ̀sẹ̀ ẹ̀bẹ̀ sí kó wọlé mi lọ́ba, ànítọ́ àìṣẹ́ pàdé ọ̀sẹ̀ ẹ̀bẹ̀ sí kó wọlé mi lọ́ba. Mọ báyà ṣe mi ọ̀dà lábàá o, ìjọba ojúṣe yìí nìyẹn, àìtó olóògùn àti olóògùn Ọlọ́run rẹ̀. Ẹ̀yà gbogbo ẹ̀yà gbọ́dọ̀ sọ yorùbá ẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ ṣe àmì fún ẹ̀yà àyíkọ́ bẹ̀ sí pàdé láti mọ̀ ṣe rí báyìí, ìyàkọ́ bẹ̀ sí pàdé láti mọ̀ ṣe rí ní orúkọ Jésù Kristi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi, wàhálà àti ẹrù tí ń dààmú ti tí ń lélẹ́yìn, ẹ ṣòfò dànù, ẹ parun dànù, ibi yòówù kó wù kẹ́ lè wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́ tẹ́ sọ pé ẹ sì láti jáwọ́ nínú ibi, ẹ sì láti jáwọ́ nínú iṣẹ́ búburú ni. Nítorí pátá ti fi di rẹ̀ múlẹ̀ pé Ojoojúmọ́ lójú Olúwa kan sí àwọn ènìyàn búburú. Ẹni yòówù kó wù kí jẹ́, àti ẹ̀yin àtagbára àti ilé àtọ̀nà àti gbogbo ṣe tí pátá, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Nítorí pé ọmọ Ọlọ́run ni mí, Ọlọ́run sì ni bàbá mi, àjogún Ọlọ́run ni mo ṣe pẹ̀lú. Ìjọba rẹ̀ ló fìdí múlẹ̀ nínú ayé mi, ìjọba rẹ̀ lẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, agbára rẹ̀ ló ń gbé mi ró, agbára rẹ̀ lẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn tẹ́ ní ẹ̀sìn àti jáwọ́ láti mọ ìyá ayé mi lọ, láti mọ ìyá mi lára àbí ohunkóhun kan tí ṣe tèmi, àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo agbára yín àti ìjọba àti ìgbìmọ̀ yín, ẹ ṣòfò dànù, ẹ run dànù, àti gbogbo pẹpẹ yín pátá, gbogbo pátá, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹni tẹ́ ẹ jẹ́ ibi tẹ́ wà bó lẹ sì jẹ́ kọ̀ọ̀kan mi, ní orúkọ Jésù Kristi, àní mo pa àṣẹ mi ọ̀dọ́ lábàá, bóyá ẹ run dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti gbogbo ẹ̀ àti gbogbo agbára yín, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, àní orúkọ Jésù Kristi. Nítorí pé kìnìún, àní ọmọ Ọlọ́run lèmi ṣe, àní àjogún Ọlọ́run lèmi ṣe, àní ìjọba Ọlọ́run, àní ìjọba tó ń gbẹ́nu mi, tó ń gbẹ́nu ọgbọ́n ṣe tèmi, àní abẹ́ ìjọba Ọlọ́run lèmi wà sí, àti gbogbo nínú ìmọ̀ ìmọ̀ tí mo ṣe wà àti gbogbo ṣe tèmi wà, àní èmi ò sí ẹnikẹ́ni mọ́ yọ lẹ́nu, èmi ò sí ẹnikẹ́ni mọ́ gbógun tì, èmi àní owó ṣe tèmi ò sí owó tẹ́lẹ̀ mọ́ tọ́ bọ̀, àbí láti mọ́ láti mọ́ dára, àní tó bá ẹ̀kọ́ láti àwọn nínú ibi ṣíṣe, tó bá ẹ̀kọ́ àní láti dẹ́kun àti mọ́ yọ mí lẹ́nu àbí owó ṣe tèmi lẹ́nu, mọ́ pa àṣẹ mi ọ̀dà lábà, àní orúkọ Jésù àti ilé àti ọ̀nà yẹn àti gbogbo agbára orúkọ Jésù, ẹ run dànù. Èyí tó pé kí ni ìjọba Ọlọ́run nù, àní ìjọba tó fìdí múlẹ̀ nínú ayé mi tí nínú ìjọba Ọlọ́run lèmi wà, àní ìjọba rẹ̀ lẹ́nikẹ́ni ò sì lè rọ̀ lóyè, àní agbára lẹ́nikẹ́ni ò ṣẹ́gun, agbára ló ń gbé mi ró àti gbogbo ṣíṣe ìjọba pátá. Àti àwa ní ẹ̀yin tẹ́ sọ pé kí ni àní ẹ̀ ṣe tàti jáwọ́, ẹ̀ ṣe tàti jẹyìn, ẹ̀ ṣe tàti sinmi, àní láti mọ ìjẹ́ pa abúlé bínú kúrò ní àní olúwa búburú ni mọ́ pa àṣẹ mi ọ̀dà lábà, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín lórúkọ ẹ̀bẹ̀ sí rí ìbínú Ọlọ́wà láyé. Ìjọba fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni ojoojúmọ́ àní Olúwa kan àní sí àwọn ènìyàn bí nígbà gbogbo ni pé àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ilẹ̀ ẹ̀yà kọ́lá gbogbo ìgbìmọ̀ ayé mi àti ẹ̀yin àtijọba yẹn àti ìgbìmọ̀ yẹn àti gbogbo kó àjọpọ̀ yẹn àti ilé àti olóko àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹni yòówù kò wù kẹjẹ àní tẹsán pé ẹni ìṣe tàjáwọ́ nínú obìnrin nínú wàhálà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ló yẹ láti mọ ẹ̀yìn. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni ló tọ́ sí láti mọ ìgbéga. Ìwọ ló sì ní gbogbo ògo àti ẹ̀yìn tí kì í pín ògo àti rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ògo tuntun tí wọ́n tún yọ̀ǹda fún mi lónìí, fún àwọn ilẹ̀kùn ògo tuntun tí wọ́n tún ṣí fún mi ní ọ̀tun lónìí, àti fún gbogbo rere ayọ̀ tuntun tí wọ́n tuntun rẹ̀ ṣe inú ayé mi ní àkọ́tún. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ mẹ́ta lọ́kan. Àní fún títóbi àti agbára rẹ ní àkọ́tún ní ayé mi ní òwúrọ̀. Àní fún ògo tuntun tí wọ́n tuntun yọ̀ǹda fún mi ní ọjọ́ tòní. Àní fún àwọn oore ayọ̀ tó lógo tuntun tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Àní fún ìgbéga tuntun rẹ mẹ́tọ́ tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Àní fún tẹ̀síwájú rẹ mẹ́tọ́ tún mọ́ bá ayé mi ní ọjọ́ tòní. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí. Atóbi jù Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jù gba ọpẹ́ àti ìyìn. Èmi àtóbi gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀ mẹ́rin àgbà gbogbo ògo. Èmi yìn ọ́ Ọlọ́run ayérayé. Mo gbé ọ ga, tóbi jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí ayé lèmi ọmọ júbà yìí ọmọ gbé ọ̀gá, àyè ọmọ fún àti gbogbo ọmọ iṣẹ́ Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹrù jíjẹ ọmọ gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ògo, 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 ìyìn ọlá àti pẹ̀lú forúkọ rẹ. Àyíkọ́ tẹ̀síwájú, ó sì mọ̀ tẹ̀síwájú ayé mi fún rere àgbọ̀ àti ìyìn mi. Èyí tí mo ti tẹnu mọ́ bàbá, ẹ̀yà síwájú àṣọ ẹ̀yà mọ́ gba ògo lọ, ẹ̀yà mọ́ gba ìyìn lọ, ẹ̀yà mọ́ jẹ́ agbára lọ, mọ́ fi tóbi rẹ̀ wá síwájú àṣíwájú ṣe, láti mọ̀ ìyá gbogbo ṣẹ́gun. Èyí náà ẹ̀mí mímọ́ agbára àti àtijọba láti mọ̀ sọ́ra gbósùn kalẹ̀. Ìwà lẹ́yìn láti mọ̀ fi ọmọ sí fi hàn, títóbi láti mọ̀ fi ọmọ sí fi hàn, láti mọ̀ gbogbo rẹ̀ bó sí gbogbo rẹ̀ ga. Jẹ́ kí àyọ̀ gbàlà ó tó mọ̀ jẹ́ àyè ti tèmi ó ti tèmi lọ. Olúwa àti ẹbí àti àwọn ọkọ̀ tá àjọ kọ́ àjọ níbẹ̀ àjọ àti àti wọ́n wà tí wọ́n wọ̀, yóò wà tí wọ́n wà lórúkọ Jésù, ayé nǹkan tó mọ̀ gba ìyá bó sì gbà lọ. Ọwọ́ ọ̀tún agbára láti mọ̀ nàìjíríà láti mọ̀ sún oṣù ẹ̀kọ́ sún ẹ̀kọ́ kan. Àní ògo tuntun, àní ojoojúmọ́ láti mọ̀ yọ̀ǹda fẹ́ni kan wá bó ṣe yọ pátá ju àti wá lọ. Ìjọba láti kọ́ wípé àní wọn fún ní ojoojúmọ́ lójoojúmọ́. Àní láti mọ̀ fún ìyọ̀ǹda ògo tuntun fẹ́ni kan lójoojúmọ́ nígbà gbogbo. Agbára àti mọ̀ gbé nínú fẹ́ wá mọ̀ gbé wọ̀ wá ní ojoojúmọ́. Ọ̀yá àní láti tẹ̀ máa sọ àṣẹ agbára ìjọba tí ó bẹ̀rẹ̀ kalẹ̀. Ìjọba tí kò mọ̀ fìdí rẹ̀ nígbà gbogbo. Àní láti mọ̀ kọ́ wa, láti mọ̀ bá wa, láti mọ̀ darí wa, láti mọ̀ ṣàkóso, láti mọ̀ fi wá mọ̀ nígbà gbogbo, láti mọ̀ mú wa gbé nínú ìfẹ́ lójoojúmọ́ lórúkọ Jésù. Agbára mọ̀ gba ògo ògo ní fọmọ tí ò ti rí ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìyìn ògo ọlá ní fún Olúwa lókè ọ̀run, ẹni tó gbọ́ ti èmi àti ẹ tó sì ṣe bẹbẹ ayọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé síwájú àti síwájú kò ní sinmi láti mọ ṣe bẹbẹ ayọ̀ nínú ayé wa ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Yóò mọ̀ mú kí ògo ẹnì kọ̀ọ̀kan kó sì mọ yọ tuntun, nítorí pé ojoojúmọ́ ní ọjọ́ yọ tuntun.
Èyí tó yọ lánàá kọ́ ni yóò yọ lónìí. Ojoojúmọ́ ni òòrùn ń yọ ògo tuntun. Èyí tó yọ lánàá kọ́ ni yóò yọ lónìí. Bẹ́ẹ̀ náà ni lọ́la náà, èyí tí ó tún yọ yóò tún yàtọ̀ sí tòní. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ayé mi àti ẹ, Ọlọ́run yóò máa mú kí ògo wa kó máa yọ tuntun, yóò máa mú ohun rere ayọ̀ tuntun tuntun ṣẹlẹ̀ nínú ayé wa nígbà gbogbo. Ìgbéga tuntun yóò sì máa ṣẹlẹ̀ nínú ayé wa nígbà gbogbo. Ẹ̀rí ayọ̀ wa yóò sì máa lógo tuntun ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni ó rí, kò yí padà, gbogbo ògo sì máa jẹ́ tiẹ̀ láì àti láé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ nínú ọ̀sẹ̀ tí ń bọ̀ láwọ inú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù lọ àti ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, èyí tí ń ṣe oṣù tó kásẹ̀ ọdún lẹ̀. So gbogbo wa la ti mọ̀ pé oṣù December, ìyẹn oṣù kejìlá, òun ló kásẹ̀ ọdún lẹ̀. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo yẹn dáradára ju gbogbo bá ṣe ń yin lọ láti ilẹ̀ wá, ju bá ṣe ń gbéga láti ilẹ̀ wá lọ. Ẹ jẹ́ ká yọ̀ǹda gbogbo àwọn tí ń ṣe àgọ́ ara wa, ẹ jẹ́ ká sọ fún wọn láti sìn lọ, kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ mọ train ara wọn lẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ mọ dárayá lẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ mọ kójó. Èyí tó bá fẹ́ kọ́jó kó lọ mọ kọ́jó, èyí tó bá fẹ́ kọ́ àtẹ̀wọ́ kó lọ mọ kọ́ àtẹ̀wọ́, èyí tó bá fẹ́ kọ́ orin kó lọ mọ kọ́ orin, èyí tó bá fẹ́ kọ́ lù, gbogbo tó bá mọ̀ pa lè fi yànràn bẹ̀rẹ̀ sí lọ mọ kọ́ láti àkókò. Yọ̀ǹda àwọn agbára kálukú wọn kó lọ kọ́ títí wọn. Nítorí pé kí ni, ọjọ́ àwọn àkókò tó yẹ ká fi yin Ọlọ́run lógo gidi gan, gidi gan, gidi gan. Èyí tó tún wá dàbí rẹ̀, orí ọ̀rọ̀ tá gbé yẹ̀wò nínú ọ̀sẹ̀ tí ń bọ̀, ìyìn ló dálé lórí, ìyìn ló dálé lórí. Ó tún wá jẹ́ ìdùnnú tèmi wípé kí ni, nínú ọ̀sẹ̀ yẹn, a rí pé ó tún jẹ́ ọ̀sẹ̀ ọjọ́ ìbí mi, èyí tó túmọ̀ sí wípé kí ni, ayọ̀ ńlá ló jẹ́ fún mi láti lè gba orí ọ̀rọ̀ yẹn tọwọ́ tẹsẹ̀ bí Ọlọ́run ṣe ṣe kí ni, bó ṣe mú ọ̀rọ̀ yẹn wá. Èyí tó túmọ̀ sí pé nínú ọ̀sẹ̀ yẹn, a yìn Ọlọ́run, a gbàdúrà, kì í ṣe pé a ní gbàdúrà, nítorí pé kí ni, kì í ṣe àkókò àdúrà ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3, ṣùgbọ́n àwọn ọjọ́ yòókù yẹn, ìyìn ni ó pọ̀ jù nínú àdúrà wa ju tàwọn ọjọ́ yòókù lọ. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo. So nítorí pé kí ni, ayọ̀ ńlá gan ló jẹ́ fún mi, nítorí pé mo kíyèsí pé èmi ló lórí jù. Ara nǹkan tí mo sọ ni wípé Ọlọ́run gbọ́ àdúrà, ó sì ń gbàdúrà lójoojúmọ́. Bó ló ṣe lè fi orí ọ̀rọ̀ ìyìn sínú àkókò ọ̀sẹ̀ ìbí mi, kẹ́ni bá mọ̀ pé Ọlọ́run gbàdúrà, ó ti bẹ̀rẹ̀ sí ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo, yóò tún mọ̀ ṣe wa lógo sí i. Gbọ́ Ọlọ́run gbọ́, ó dára, ó ṣe bẹbẹ, yóò tún mọ̀ ṣe bẹbẹ nínú ayé rẹ̀. Ó rí pé ojoojúmọ́ bó bá ṣe ń bá ní sí, bí ìgbàgbọ́ ẹ̀ bá ṣe ń sanra sí nínú rẹ̀, bẹ́ẹ̀ náà ni ìyanu ayọ̀ máa wọnú ayé rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi, àti èmi àti ẹ̀yin, ohun rere tuntun tó lógo tó ga jùlọ lọ́lọ́run máa ṣe nínú ayé wa ní ọ̀tun ju bá ṣe lérò lọ. Ẹ̀rí ayé wa yóò sì máa pọ̀ sí. So ẹ jẹ́ ká múra dáadáa nínú ọ̀sẹ̀ tí a bọ̀ yẹn, tá a fẹ́ wọ̀ yẹn. So ìyìn yóò pọ̀ lọ́pọ̀lọpọ̀, nítorí pé orí ọ̀rọ̀ tọ́lọ́run fún wa fún ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn, ìyìn ló dálé lórí. So pẹ̀lú ògo títí Ọlọ́run, àti èmi àti ẹ̀yin, okun àtagbára láti yin Ọlọ́run yẹn kò ní wọ́n wa, yóò pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Òmíràn tó wá ṣe pàtàkì tó dàbí rẹ̀, òun náà ní ìjọba ọ̀run. Má ṣe gbàgbé, máa retí ìpadàbọ̀ Jésù Kristi. Má ṣe jẹ́ kí ìjọba ọ̀run kan sọnù mọ́ lọ́wọ́. Mọ kíyèsára, má gba ohunkóhun kan láàyè àbí ẹnikẹ́ni láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Àti èmi àti ẹ̀yin ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ láti lè jàjà dé ìjọba ọ̀run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, ọba àwọn ọba. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, òdodo. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ayọ̀ ńlá ló jẹ́ fún wa láti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àtàwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, láti panupọ̀ ní ìṣọ̀kan láti gbé orúkọ rẹ ga. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn Fún bẹbẹ rere ayọ̀ tó ń ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún ògo tuntun tó ń yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan wa, fún bàbá rere tó ń jẹ́ fún wa nígbà gbogbo.
Àmín.
Nítorí pé òfin wa kò fẹ́ sí lábẹ́ àkóso bó ti wù kó rí. Bẹ́ẹ̀ ni ìjọba rẹ òun fìdí rẹ̀ múlẹ̀ nígbà gbogbo ayé wa. Agbára rẹ pẹ̀lú òun fìdí rẹ̀ múlẹ̀, òun fìdí rẹ̀ múlẹ̀ nígbà gbogbo ayé wa. Òun sì fa ìgbẹ́ nìkan láti mọ̀ ṣe inú ògo, ó ti mọ̀ gba ìgbà nígbà gbogbo ọjọ́ gbogbo fún rere. A sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa.
Ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepọ̀ ìlú ayé wa, èyí tó lógo tó ga jù tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn. Ayé wa, ayé tó mọ̀ fọ́ lógo ju fọ́ ní ògo lọ. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run láyé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfà.
Àmín,